Ṣé Olúwa, o ṣé Bàbá o, o ṣé Olúwa, èmi ń dúpẹ́ Bàbá. O ṣé Olúwa o, o ṣé Bàbá o, o ṣé Olúwa, èmi dúpẹ́ Bàbá. Mo yìn ọ́ ọba àwọn ọba o, mo gbé ọ ga tóbi jù. Mo ṣe ọ́ lọ́ba títí o, Ọlọ́run ìyanu. O ṣé Olúwa o, o ṣé Bàbá o, o ṣé Olúwa, èmi dúpẹ́ Bàbá fún àtìlẹ́yìn gbogbo ìgbà, fún ìrànlọ́wọ́ ojoojúmọ́, ojú rere rẹ tí mo rí gbà. Ògo ni fún ọ. O ṣé Olúwa o, o ṣé Bàbá o, o ṣé Olúwa, èmi dúpẹ́ Bàbá. Tèmi wọ lọ́lọ́run ààbò, èyí tó dájú lórí ayé mi àti ẹnì kọ̀ọ̀kan wa, tó mú wa sùn láyọ̀, tó pa wá mọ́ o, tó tún jí wa láyọ̀ sínú ògo tó ga jù lọ. O ṣé Olúwa o, o ṣé Bàbá o, o ṣé Olúwa, èmi dúpẹ́ Bàbá. Ìbà rẹ ni mo ṣe o, Ọlọ́run òtítọ́ o. Ìbà rẹ ni mo ṣe o, Ọlọ́run òdodo. Ìbà rẹ ni mo ṣe o, ọba wí máa yẹ hàn ní gbogbo ọ̀nà, ògo ni forúkọ rẹ. O ṣé Olúwa o, o ṣé Bàbá o, o ṣé Olúwa, èmi dúpẹ́ Bàbá. Ẹ bá mi kí Jésù ó kú iṣẹ́, ọba ajagun mólú. Ẹ bá mi kí Jésù ó kú iṣẹ́, olùgbàlà aráyé. Ọba agbógun mi mọ̀mọ́ lóyún, arógun mọ̀mọ́ sá o, arógun mọ̀mọ́ sójó. Ẹ bá mi kí Jésù ó kú iṣẹ́. Ẹ bá mi kí Jésù ó kú iṣẹ́. Ẹ bá mi kí Jésù ó kú iṣẹ́. Ọba agbógun mi mọ̀mọ́ lóyún, arógun mọ̀mọ́ sá o, arógun mọ̀mọ́ sójó. Ẹ bá mi kí Jésù ó kú iṣẹ́. Ẹ bá mi kí bàbá àgbà ó kú iṣẹ́. Ẹ bá mi kí agbẹjọ́rò mi ó kú iṣẹ́. Ẹ bá mi kí olùràpadà ayé mi pé ó kú iṣẹ́. Ẹ bá mi kí olùdániláre mi pé ó kú iṣẹ́ o. Òun lọ́ba agbógun mi tí kì í lóyún. Arógun mọ̀mọ́ sá ni o, arógun mọ̀mọ́ sójó. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Ọba agbógun mi mọ̀mọ́ lóyún. Arógun mọ̀mọ́ sá o, arógun mọ̀mọ́ sójó ni o. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Ọlọ́run lágbà, oho, Ọlọ́run lágbà. Àgbàlagbà oyè, arúgbó ọjọ́, ọba títí láé. Ọlọ́run lágbà, oho, Ọlọ́run lágbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà, oho, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà, oho, Ọlọ́run lágbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà, àtòfaratì bí òkè, òun lágbà o. Ọlọ́run làbà àtógbójúlé o, òun lágbà o.
Ọlọ́run làgbà, olùgbéni níjà kẹ́rù kó bá oníjà, òun làgbà o. Ọlọ́run làgbà, olùgbé orí ẹni sókè tí kò sẹ́ni tó lè mú ni wálẹ̀ láéláé o, òun làgbà. Ọlọ́run làgbà tí ń súre fún ní táyé ènìyàn wọnú ògo lọ pátápátá o, òun làgbà o. Gbogbo ènìyàn nígun mẹ́rin àgbáńlá ayé pátápátá o, ẹ máa bá mi yìn ín lógo. Ọlọ́run làgbà tó ṣàṣepé ayọ̀ láyé mi. Ọlọ́run làgbà o, Ọlọ́run làgbà. Ọlọ́run làgbà o, Ọlọ́run làgbà. Ẹ máa bá mi yìn ín lógo, Ọlọ́run làgbà. Àkìkìtàn Olódùmarè, ọba ayérayé, ọba tí fọba jẹ, ọba tí gbàdọ̀bálẹ̀ gbogbo ọba pátápátá o. Àkìkìtàn fún Jésù tó wá sáyé. Òun ló mú ìgbàlà ńlá wá fún ẹ̀dá ènìyàn. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Àkìkìtàn Olódùmarè. Àkìkìtàn fún Jésù tó wá sáyé. Òun ló mú ìgbàlà ńlá wá fún ẹ̀dá ènìyàn. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Àkìkìtàn ọba arúgbó ọjọ́ o. Àkìkìtàn alágbára láyé lọ́run. Ìwọ ló mú ìgbàlà ńlá wá fún ẹ̀dá ènìyàn. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Ọlọ́run alálọ́lá, dìde jẹ́wọ́ ara rẹ. Ọlọ́run Babalọ́lá, dìde jẹ́rìí ara rẹ. Bó ti ṣe nígbà wọ̀nnì, ó tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ, ìwọ tó ní gbogbo ògo. Ọlọ́run Babalọ́lá, dìde jẹ́rìí ara rẹ láti gba gbogbo ògo pátápátá lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa, àwa tá wà níbí àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá. Ọlọ́run, ṣebí tìrẹ ni ògo, ìyìn, ọlá àti agbára. Ìwọ tí kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni rárá, rárá. Ìwọ lọlọ́run ẹ̀mí àwọn wòlíì, àwọn bàbá àgbàlagbà tó ti kọjá lọ ayérayé. Ọlọ́run Babalọ́lá o, dìde jẹ́rìí ara rẹ, àkókò ti tó. Ẹnìkọ̀ọ̀kan wa fẹ́ wọnú ògo, ìyìn àti ọlá àtọpẹ́ lọ láti máa polongo títóbi rẹ o. Ọlọ́run Babalọ́lá, dìde jẹ́rìí ara rẹ, ìwọ la fẹ́ rí agbára rẹ, ìwọ tó dá ọ̀run àtayé sẹ̀. Bàbá o, ẹnìkọ̀ọ̀kan wa ń wojú rẹ láti mú wa wọnú ògo àti ìyìn lọ pátápátá. Èyí orin ọpẹ́, orin ìyìn wa yóò tún fi wá rinlẹ̀ ju tàtẹ̀yìn wá lọ. Ọlọ́run Babalọ́lá o, dìde jẹ́rìí ara rẹ, bó ti ṣe nígbà wọ̀nnì. Agbára rẹ wà síbẹ̀, ó tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Àwa wojú rẹ o. Ọlọ́run Babalọ́lá, Dìde jẹ́rìí ara rẹ. Bàbá rere, gba gbogbo ògo, Jésù mi o, tìrẹ ni o. Gba gbogbo ògo, Jésù mi o, tìrẹ ni ní gbogbo ọ̀nà. Gba gbogbo ògo, Jésù mi o, tìrẹ mà ní ṣe o. Gba gbogbo ògo, Jésù mi o, tìrẹ ni, ìwọ nìkan ló tọ́ sí. Kò tọ́ sí ewé, kò tọ́ sí igi, kò tọ́ sí oṣó, àjẹ́, èmèrè, ẹlẹ́bọ lógun, adáhunṣe, pásítọ̀, wòlíì, rẹ́fẹ̀rẹ̀ǹdì àti ẹnikẹ́ni yòówù kó jẹ́. Ìwọ nìkan lógo, ìyìn, ọpẹ́ àtọlá yẹ fún ọ. Láti gbóhùn sókè wípé bàbá rere, gba gbogbo ògo, Jésù mi o, tìrẹ ní ṣe o. Gba gbogbo ògo, Jésù mi o, tìrẹ ni. Àní. Gba gbogbo ògo ní gbogbo ọ̀nà, Jésù mi o, tìrẹ ní ṣe o. Gba gbogbo ògo pátápátá, Jésù mi o, tìrẹ ni. Ó dé, ó dé, tí gbogbo agbára rẹ̀ láti ṣàṣepé ayọ̀ láyé ẹnì kọ̀ọ̀kan wa. Ó dé, ó dé, ọba aládé wúrà dé. Ó dé, ó dé, ọba aládé wúrà dé. Jésù ti dé o, tí gbogbo agbára ọ̀run àtayé tó wà níkàáwọ́ rẹ̀ pátápátá. Jésù ti dé o, tí gbogbo ìjọba rẹ̀ sáàrin wa láti ṣohun tuntun ògo láyé ẹnì kọ̀ọ̀kan wa o. Ó ti dé o, payá sí ọkàn rẹ payá láti gba ìrètí rẹ lọ́wọ́ rẹ̀ o. Jésù ti dé o, láti mú ẹnì kọ̀ọ̀kan wa wọnú ògo wa lọ pátápátá. Àní Jésù ti dé o, láti mú gbogbo ohun tó jẹ́ ìkorò ìnira ayé ẹnì kọ̀ọ̀kan wa kúrò pátápátá. Jésù mà ti dé o, láti mú kí a di aṣẹ́gun tó ju aṣẹ́gun lọ nínú ìrìn àjò wa gbogbo pátápátá o. Ó yá, múra láti gbárí tirẹ̀ o. Ó dé, ó dé o, ó dé o. Jésù Olùgbàlà, ọba aládé wúrà ti dé. Ó dé, ó dé, ọba aládé wúrà dé. Ó dé o, ọba aládé àlàáfíà dé. Ó dé, ó dé, ọba aládé wúrà dé. Olùwòsàn pípé ti dé o, ọba aládé wúrà dé. Ó dé, ó dé, ọba aládé wúrà dé. Ó dé tọ́lá tọ́lá, tògo tògo, tí bùkún àtohun rere lọ́pọ̀lọpọ̀ o. Ó dé, ó dé, ọba aládé wúrà dé. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayérayé, fún ààbò rẹ lórí ayé mi, fún ìrìnàjò gbogbo tí ìwọ ṣe ní rere. Èyí tí ẹ pé ìwọ mú mi sùn, o sì pa mí mọ́, ó wá tún wá mú mi jí ní ayọ̀ àtàlàáfíà sínú ògo tó ga jùlọ, èyí tí ìwọ sì ń tẹ̀síwájú pẹ̀lú agbára rẹ láti máa ṣe tèmi ní rere. Mímọ́, mímọ́ ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, Ọlọ́run ayérayé, gbogbo ògo àti ìyìn ni mo dá padà sọ́dọ̀. Gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Èmi ìbà lẹ́gbẹ̀rún ahọ́n, ahọ́n ìbá pọ̀ ju etí òkun lọ, gbogbo orí mi bàjẹ́ kan kò tó Ọlọ́run atóbi jùlọ láti fi san oore rẹ, láti fi dúpẹ́ oore rẹ. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé, àì ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, ní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ. Mo ní kábíyèsí rẹ ọba àwọn ọba, mo ní kábíyèsí rẹ ológo dídán, mo ní kábíyèsí rẹ ẹ̀rù ọba àwọn èrò mẹ́ta kan. Gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Nítorí pé ìwọ lọba tó pa mí mọ́ àìní gbogbo rẹ̀ àjọpọ̀ gbogbo, ìwọ lọba tó ṣe gbogbo ọ̀rọ̀ mi ní rere, ìwọ lọba tó gbóbi sùn, ìwọ lọba tó tún dáàbò rẹ̀ bò nígbà tí wọ́n wà lójú oorun, ìwọ lọ́lọ́run tó bá tó tún jí mi sínú ògo ọlá àti àti gbéga sínú ìdálọ́ àti ìdálẹ́ rẹ̀. O ṣé bàbá ọmọ ẹ̀mí mímọ́, o ṣé atóbi jùlọ, o ṣé ológo jùlọ, o ṣé olóore ọ̀fẹ́ jùlọ, o ṣé oníyàn jùlọ. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ̀ ga, gba ọpẹ́, gba ìyìn mi, bàbá gba ọpẹ́, gba ìyìn mi, àjùlọ gba ọpẹ́, gba ìyìn mi, ológo jùlọ gba ọpẹ́ àti ìyìn mi, ìbẹ̀rẹ̀ òpin gbogbo láyé bàbá ọmọ ṣe fún agbára àṣẹ àti ọba tí ọ̀tún sọ̀kalẹ̀ ní ọ̀tún láti gba àjọba gbogbo àyè láti ṣe ohun tuntun àìní ògo nínú ayé mi, láti mú gbogbo tí ọ̀dà tí òfògo fọ́ọ̀rọ̀ mi láti mú kúrò pátá, láti mú gbogbo tó lè mọ jẹ́ ìdílé àbíjọ àbíjìnà àbítakò fún láti mọ ṣe láti mú kúrò náà ìwà pátá. O ṣe bàbá ìmọ̀ tó pé dúnú ẹ̀ tó ògo tó ga jùlọ ìwọ̀ mú mi lọ́rọ̀ nípa agbára àṣẹ àìmọ̀ ìbọn pẹ́ àgbà yìí àgbọ̀ pẹ́ Olúwa gbà yìí. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Hébérù orí 13, ẹsẹ̀ 5 àti 6 rẹ̀. Hébérù orí 13, ẹsẹ̀ 5 àti 6 rẹ̀. Kí ọkàn yín kí ó má ṣe fà sí ìfẹ́ owó, kí ohun tí ẹ ní kí ó tó yín, nítorí òun tìkára rẹ̀ ti wí pé, èmi kò jẹ́ fi ọ́ sílẹ̀, bẹ́ẹ̀ ni èmi kò jẹ́ kọ̀ ọ́ sílẹ̀. Nítorí náà ni àwa ṣe fi ìgboyà wípé Olúwa ni olùrànlọ́wọ́ mi, èmi kì yóò bẹ̀rù, kí ni èèyàn lè ṣe sí mi? Orí ọ̀rọ̀ wa fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí. Gbogbo ẹ̀yin olùrànlọ́wọ́ àti aláàánú mi, kò sí ìdíwọ́ ìdènà mọ́ fún yín. Ẹ bẹ̀rẹ̀ sí ṣe mí lóore. Ọlọ́run tó jẹ́ agbára fún mi ló wà pẹ̀lú yín. Ọlọ́run tó jẹ́ agbára fún mi, alátìlẹ́yìn fún mi, olùdarí ayé mi àti olùrànlọ́wọ́ mi, òun kan náà ló wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan yín tẹ́ jẹ́ olùrànlọ́wọ́ àti aláàánú mi láti mọ̀ ṣe mí lóore. So fún ìdí èyí, kò sí ìdíwọ́ àbí ìdènà àbí àtakò àbí ìnira kankan fún yín láti mọ jíṣẹ́ ayọ̀ èyí tí ó yẹ kẹ́ jẹ́ fún mi nípa ríràn mí lọ́wọ́, nípa gbígbé mi lórí sókè, àti nípa ṣíṣe mi lóore, nípa ṣíṣàánú fún mi, nípa agbára àti àánú àti orúkọ Jésù Kristi. So fún ìdí èyí, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára báyìí báyìí, nítorí pé kí ni ojúṣe yìí ni fún ògo àti ìyìn lógo Ọlọ́run, kì í ṣe fún ògo ti ènìyàn, kì í ṣe fún ògo tara mi gangan, bẹ́ẹ̀ ni kì í ṣe fún ògo tiyín, kì í ṣe fún ògo ẹnikẹ́ni, ṣùgbọ́n fún ògo àti ìyìn lógo Ọlọ́run. So èyí ló yẹ kó jẹ́ ayọ̀ rẹ láti jẹ́ pé kí ni, láti mọ kún fún ìtara àti ìgboyà láti lè mọ tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run. Gbọ́, gẹ́gẹ́ bí mo ṣe sọ lánàá, tọ́lọ́run sì fẹ́ kó yé èmi àti ẹ dájúdájú pọ́nbélé pé kí ni, kì í ṣe gbogbo ènìyàn ni wọ́n nípìn nínú èyí, nínú orí ọ̀rọ̀ yìí. Kìkìdá àwọn tí wọ́n ṣe kí ni o, tí wọ́n fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé wọn. Kìkìdá àwọn tí wọ́n ṣe kí ni o, tí wọ́n ń gbé nínú ìbẹ̀rù Ọlọ́run. Kìkìdá àwọn tó ṣe pé kí ni, wọ́n ń jólóòtọ́ àti òdodo nínú gbogbo láàárín àwọn àti Ọlọ́run àti láàárín ènìyàn gbogbo. Àwọn tí wọ́n ṣe kí ni, tí wọ́n fi tọ̀sán tòru ṣàṣàrò nínú ìfẹ́ àti àṣẹ Ọlọ́run, tí wọ́n jẹ́ olùgbọ́, olùkà, olùkẹ́kọ̀ọ́, olùjíròrò, àbí olùkọ́ni, àbí olùtọ́ni, àbí olùdarí lásán, bí kò sí pé ẹni tó ń ṣe gbogbo nǹkan wọ̀nyí ṣùgbọ́n tó tún wá mú gbogbo ẹ̀ wá sí ìṣe nínú ayé rẹ̀ àti nínú gbogbo nígbà gbogbo. Ẹni tó ṣe kí ni, ó ń wo, ó ń fi gbogbo wa, ẹni tẹjúmọ́ ìlépa ìjọba ọ̀run tí kò ṣe pé ìlépa titi ayé. Àwọn tí ọ̀rẹ́ ọ̀rọ̀ yìí tó gbèrò lọ́pọ̀lọpọ̀ ni. Ìwọ náà tí ó ṣe kí ni, tí ò sí ní àwọn tí ọ̀rọ̀ yìí gbèrò, àǹfààní sì bẹ fún ọ láti pé kí ni, kí ìwọ náà kó lè ní ìpinnu rẹ̀. Ohun kan tó ní àṣẹ ni pé kí ni, tún èrò rẹ pa, ronú pìwàdà kúrò nínú àwọn ọ̀nà búburú àbí àwọn èrò búburú, àwọn ìgbé ayé tí ò dáa. Ó sì rí wípé kí ni, Ọlọ́run ó ṣetán láti gbà ọ́ ní gbogbo ìgbà. Gbogbo ìgbà Ọlọ́run sì fẹ́ ọ. Ìwà tí ò dáa tí ń bẹ lọ́wọ́ rẹ̀ nìkan ni ò ṣe kí ni o, ni ò ní fẹ́ sí. Kò sí ẹni tọ́lọ́run ò fẹ́ràn. Ẹ̀ṣẹ̀ tí ń bẹ lọ́wọ́ kálukú ni Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí. Gbọ́ ohun tó wí, ó ní kí ọkàn yín kí ó má ṣe fà, kó má ṣe fà sí ìfẹ́ owó, kí ohun tí ẹ ní Kí ó tó yín, nítorí òun tìkára rẹ̀ ti wí pé, èmi kò jẹ́ kọ̀, èmi kò jẹ́ fi ọ́ sílẹ̀, bẹ́ẹ̀ ni èmi kò jẹ́ kọ̀ ọ́ sílẹ̀. Má sì jẹ́ ẹni tí ó jẹ́ ẹni tí ìfẹ́ rẹ̀, ó ní ìfẹ́ owó jù, àbí jẹ́ kí ni ẹni tí ò ní ìtẹ́lọ́rùn lórí ohun tó ní. Àwọn wo la sọ pé àwọn tí wọ́n ní ìfẹ́ owó? Àwọn tí wọ́n ní ìfẹ́ owó ni àwọn tí wọ́n ṣe kí ni, tí wọ́n rò wípé nípa nílówó lọ́wọ́ àwọn tí ní ohun gbogbo. So ní báyìí, Ọlọ́run pè mí àti ẹ sí àkíyèsí wípé kí ni owó, ọlá, ọrọ̀, ohun rere gbogbo èyí tí à ń wò yẹn gẹ́gẹ́ bí àwọn dúkìá ni, gbogbo wọ̀nyí wọn kò lè jẹ́ olùrànlọ́wọ́ fún wa. Àwọn wọ̀nyí wọ́n jẹ́ àwọn ohun èlò lásánlàsán jẹ́ pé kí ni agbára wọn ní òdiwọ̀n. Àní ohun tí wọ́n lè ṣe ó ní òdiwọ̀n. Àwọn nǹkan púpọ̀ ni wọ́n lè ṣe kí ni wọ́n ò lè ṣe. Ṣùgbọ́n òun nìkan ni wọ́n Ọlọ́run alààyè tó wà láíláí àti láíláí tó sì lè ṣe ohun gbogbo fún ènìyàn. Wo owó o lè ní lónìí kó di ọ̀la kó mọ́ ní. O lè mọ́ ní lónìí kó di ọ̀la kó ní jaburata. Èyí tó túmọ̀ sí pé owó kò lè wà pẹ̀lú èèyàn lọ títí, bẹ́ẹ̀ ni ilé, mọ́tò, ọrọ̀ àti ohun gbogbo bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ohun kan tí máa ń wà pẹ̀lú èèyàn lọ títí, òun náà ni kí ni o, Ọlọ́run àti ẹ̀mí rẹ̀. So ìwọ tó bá jẹ́ pé kí ni ìfẹ́ owó ló wá pọ̀ jù fún ọ, àbí ìfẹ́ ọrọ̀ àbí wúrà fàdákà ló pọ̀ jù fún ọ, àwọn ìwọ tó ti ní gbogbo nǹkan wọ̀nyí, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn yẹn ló wọ́n fi ń ṣagbára, ló fi ṣe ìgbẹ́kẹ̀lé, tó fi ń ṣe kí ni, tó fi ń wò wípé kí ni òun ti tó tán, gbọ́ mi, kò sí tàbí ṣùgbọ́n ewu ń bẹ lóko, lóko ni lóńgẹ́, lóńgẹ́ gangan fúnra rẹ̀ ewu ni. Tètè wà bó ló ṣe ṣàtúnṣe ọ̀nà rẹ níwájú Olúwa. So ó sọ fún wa pé mọ nítẹ́lọ́rùn pẹ̀lú gbogbo tí ọba ní, kí mọ nítẹ́lọ́rùn pẹ̀lú gbogbo tí ọba ní. Nípa nínítẹ́lọ́rùn, kí lóhun tí mo ṣe? Òun náà ni pé ìmọ̀ fi gbogbo àdúpẹ́ yìn Ọlọ́run lógo, yìí sì máa ń retí ohun gbogbo tí ọkàn mi ń gbògbẹ fún àbí ohun gbogbo tí ayé mi nílò lọ́dọ̀ rẹ̀, láì ṣe kíni, láì sáré ju bí ó ṣe yẹ lọ. Nítorí pé kíni, ó jẹ́ olóòótọ́ àti olùsọ̀rọ̀ rẹ̀, ó ti fìdí rẹ̀ múlẹ̀ pé láyé òun kì yóò fi mí sílẹ̀ dé èmi nìkan, òun kì yóò pa mí tì, bẹ́ẹ̀ ni òun kì yóò kọ̀ mí pẹ̀lú. Tọ́lọ́run bá sọ pé òun ò ní kọ̀ yàn, òun ò ní fìyàn sílẹ̀, ìtí ń sọ ni wípé kíni, òun wà láti máa ràn yàn lọ́wọ́, àní láti máa játìlẹ́yìn fún yàn, láti máa jẹ́ olùpèsè ohun gbogbo tí èèyàn bá nílò fún. Tọ́lọ́run bá ti wà pẹ̀lú rẹ láti máa jẹ́ olùrànlọ́wọ́ fún ọ, àní láti máa jẹ́ olùpèsè fún ọ, láti máa jẹ́ olùbùkún fún ènìyàn, gbọ́ mi, gbogbo àwọn tó ti yàn, tó ti ṣètò, tó ti gbé kalẹ̀ láti máa jẹ́ olóore àti aláàánú àti olùrànlọ́wọ́ ènìyàn yẹn, kò sí tàbí ṣùgbọ́n àwọn yẹn Ọlọ́run wà pẹ̀lú àwọn náà. Láti jẹ́ pé kíni, kí wọ́n lè rí iṣẹ́ tó yẹ kí wọ́n jẹ́ fún mi, kí wọ́n lè rí jẹ́. Láti jẹ́ pé kí wọ́n lè rí iṣẹ́ tó yẹ kí wọ́n jẹ́ fún ọ, kí wọ́n lè rí jẹ́. Láti jẹ́ pé kíni, kí ohun gbogbo tí o nílò, ohun gbogbo tí mo nílò kó lè tẹ̀ mí lọ́wọ́. Ṣùgbọ́n ẹni tí ó bá ti ní ìtẹ́lọ́rùn, á rí wípé kíni, ètí Ọlọ́run àti ètò Ọlọ́run kò lè wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀, kì í ṣe tèpè. Àwọn tọ́lọ́run ti ṣètò kalẹ̀ fún irú àwọn ẹni bẹ́ẹ̀ láti jẹ́ olóore, aláàánú, olùrànlọ́wọ́ wọn, wọn kò ní náǹfààní àti lè kẹ́ni yẹn, torí pé kíni, ìgbésẹ̀ tẹ́ni yóò mọ̀ gbé, yóò mọ̀ mú kí òun àtàwọn yẹn kí wọ́n mọ̀ tàṣà àbí kí wọ́n mọ̀ náǹfààní àti ṣe ìpadà. Wọ́n ti lè pàdé ara wọn, wọ́n sì lè ríra wọn, ṣùgbọ́n àǹfààní àti ṣe kíni, àti gba oore tó yẹ kí wọ́n ṣe fún yẹn kò ní ṣe fún àwọn yẹn. Àǹfààní àti fún lọ àti ṣe lóore tó yẹ kí wọ́n ṣe fún kò ní ṣe fún, torí pé kíni, ó ti gbé àwọn ìgbésẹ̀ tí kò wu Ọlọ́run, àbí ó ti ná àwọn ìrìn tí kò ṣe kíni, tí kò wu Ọlọ́run. Èyí tí ó mú kó ṣe kíni, kó òun àti àwọn tí wọ́n jẹ́ olóore àtàláàánú rẹ̀ kí wọ́n ríra wọn, ṣùgbọ́n kí àǹfààní àti lè sọ pé kíni, kí wọ́n lè ṣe ohun tó tọ́ àtọ́yẹ fúnra wọn, èyí tí olóore ó fi lè ṣe ẹ̀tọ́ rẹ̀ fún, èyí tí òun lè gbé ìgbésẹ̀ tọ̀tọ̀ kò ní sí kíni, kò ní sí. So jẹ́ni tó nítẹ̀lọ́rùn, Ọlọ́run kò fi ọ́ sílẹ̀, ó wà pẹ̀lú ẹ, ó sì wà pẹ̀lú àwọn olùrànlọ́wọ́ àtàwọn olóore rẹ̀. Gbọ́ tó wí, nítorí pé kíni, nítorí náà ni àwa ṣe fi ìgboyà wí pé, Olúwa ni olùrànlọ́wọ́ mi, èmi kì yóò bẹ̀rù, kí ni ènìyàn lè ṣe sí mi? Tolúwa bá jẹ́ olùrànlọ́wọ́ mi, ó ti sọ pé kíni, gbogbo àwọn tí wọ́n jẹ́ tọ́lọ́run ti ṣètò kalẹ̀ láti ràn mí lọ́wọ́ láti débi gíga, Ọlọ́run sì kíni, ó wà pẹ̀lú wọn, ó ń ràn wọ́n lọ́wọ́ nítorí kí wọ́n lè bá ṣe kíni o, kí wọ́n lè bá ṣe mí lóore. Wọ́n sì ṣe, kò sí ohun kan tí ó dí wọn lọ, tí ó dènà wọn lọ́nà. Ló jẹ́ kó sọ wípé kíni, èmi kì yóò bẹ̀rù, kí ni ènìyàn lè ṣe sí mi? Wo gbogbo àwọn tí wọ́n lọ máa ń bá ọ jẹ́, tí wọ́n lọ máa ń bá yẹn jẹ́ lọ́dọ̀ olóore, tí wọ́n lọ máa ń takùn yẹn lọ́dọ̀ olóore, tí wọ́n máa ń ṣe kíni, tí wọ́n máa ń gbẹ̀yìn lẹ́sàn lọ́dọ̀ olóore yẹn, wọn ò lè rí iṣẹ́ ṣe. Kò sí bí wọ́n ṣe ṣe bàjẹ́ ènìyàn tó lọ́dọ̀ olóore, kò sí bí wọ́n ṣe fẹ́ bà ọ́ jẹ́, kò sí bí wọ́n ṣe fẹ́ tẹ́ḿbìlì lọ́dọ̀ olóore tó, gbọ́ mi, kò lè dí ẹni tọ́lọ́run ti gbé kalẹ̀ láti ràn lọ́wọ́, láti ṣe ọ́ lóore, láti ṣàánú rẹ, láti ṣe ọ́ lóore, kò lè ṣe ṣe. Gbogbo ìgbésẹ̀ ìwúkúwù kí wọ́n wú, kí wọ́n gbé. Kódà ibi tí ìgbésẹ̀ yẹn kó bú débi wípé kí wọ́n bá débi pé kí ẹni tí Ọlọ́run gbé kalẹ̀ láti ṣe ọ́ lóore kó ràn lọ́wọ́ yẹn, kí Kí wọ́n kọ́ mọ́ fẹ́ rí mi rẹ látọ̀, kọ́ mọ́ tẹ̀ fẹ́ gbó okọ̀ rẹ gàbí ríra rẹ gangan, kọ́ mọ́ fẹ́ gbóhùn rẹ gangan. Gbọ́ mi, òfo ni wọ́n mọ̀ mú wọ bẹ̀. Kàkà kí ènìyàn kọ́ sọ pé òun ò sí àti ìrànlọ́wọ́ àti iṣẹ́ olóore yẹn, àwọn yẹn ni yóò yà fi wọn jófin. Àwọn yóò ṣe kíni ni yóò fi wọn jófin. So fún ìdí èyí, ọ̀tọ̀ wọn fẹ́ kó yí èmi àti ẹ wípé kíni, níwọ̀nba tí ìwọ bá ti jẹ́ni tí kò jẹ́ onífẹ̀ẹ́ owó, onífẹ̀ẹ́ ohun títa ayé, onífẹ̀ẹ́ ọrọ̀ nínú àfàràkà, tí ó bá ti sí lára àwọn tí wọ́n ti kíni, wọ́n fi agbára tí wọ́n ní, owó tí wọ́n ní, ọlá tí wọ́n ní, àní sí agbára wọn láti sọ wípé kíni, àwọn ti ní ohun gbogbo, kò sì sí ohun tó tún nira tó ṣòro fún wọn láti ní. Gẹ́gẹ́ bí àwọn kan ṣe mọ̀ sọ wípé kíni, ohun tó bá ṣe tì ilẹ̀ nígbé, bàbá láàárọ̀ ni gbogbo àmọ̀mọ́ sọ bẹ́ẹ̀. Ohun tọ́lọ́run bá ṣe láṣetì nílẹ̀ nígbé, Ọlọ́run sì ṣàṣetì, àyàfi tí ó bá fẹ́ ṣe nìkan ní àtúkù. Ṣùgbọ́n owó máa ń ṣe kíni o, ìmọ̀ ṣàṣetì, Ọlọ́run ni kì í ṣàṣetì. Ohun tọ́lọ́run bá kọ̀ láti ṣe, ó tán nìyẹn, yóò gbélé pátápátá ni. So àwọn tí wọ́n jẹ́ pé kíni, wọn ò ní tẹ́lọ́rùn, àwọn wọ̀nyí ni wọ́n wà nínú ewu. Ṣùgbọ́n ìwọ tó ní tẹ́lọ́rùn, ìwọ tó gbọ́ Ọlọ́run gbọ́, ìwọ tó fẹ́ràn ṣègbẹ́kẹ̀lé rẹ, tó fi ẹ lọ́kàn balẹ̀ wípé kíni, àníṣe ohun gbogbo ní ṣíṣe, wo ìwọ ni ọ̀rọ̀ ìgbèrú. Fi àwọn tí wọ́n ń ṣèbàjẹ́ rẹ, àwọn tí wọ́n ń gbé ọlẹ́sẹ̀, àwọn tí wọ́n lọ bàjẹ́ lọ́dọ̀ àwọn olórí, àwọn tí wọ́n ń sátà rẹ, àwọn tí wọ́n ń gbégi sójú ọ̀nà rẹ, fi wọ́n sílẹ̀. Jẹ́ kí ìṣẹ́jú yìí ó pé, kí sẹ́kọ̀dù yìí ó pé, kí àkókò yìí ó tó. Ó rí wípé kíni, gbogbo àwọn olùrànlọ́wọ́ tọ́lọ́run ti ṣètò kalẹ̀ fún ọ, gbogbo àwọn olórí tọ́lọ́run ti ṣètò kalẹ̀ fún ọ yẹn, láti mọ ṣàánú, láti mọ ṣe ọ lóore ni, láti mọ fọ̀ lọ́wọ́ sókè ni, wọ́n mọ wá wìtìwìtì ni. Ìwọ gangan lẹ̀rú tó ń bá yìí pé kí ni tí ń ṣẹlẹ̀, ṣé kò sí nǹkan míì bẹ́ẹ̀? Ohun tó nídìí, gba Ọlọ́run gbọ́, gbẹ́kẹ̀lé, mọ́ gbé nínú ìfẹ́ rẹ̀, mọ́ rí nínú ọ̀rọ̀ rẹ̀, mọ́ rí nínú àṣẹ rẹ̀, má ṣe yà sọ́tún, má ṣe yà sósì. Ètò tún dàbí ẹni pé má ṣe jẹ́ kí ohun ayé yìí kó ṣe kí ni o, kó mú ọ lójú. Ọgbọ́n tó wí nínú ẹsẹ̀ karùn-ún, kí ọkàn yín kí ó má ṣe fà sí ìfẹ́ owó. Tó a sọ nípa ìfẹ́ owó, ó ti kó gbogbo ẹ̀ papọ̀. Kó má ṣe fà sí ìfẹ́ owó, ọrọ̀, wúrà, fàdákà, àfi ayé yìí. Yẹra fún gbogbo nǹkan wọ̀nyí. Ohun kan ṣoṣo tó yẹ kí ọkàn rẹ kó máa fà sí gbogbo ìgbà, òun náà ní kí ni o, òtítọ́ àti òdodo ọ̀rọ̀ Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run, ètò Ọlọ́run fún ayé rẹ àti òmíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó sì rí wípé kí ni, kò sí tàbí ṣùgbọ́n ẹ̀rí rẹ ló kù tí ó tẹ̀lé. Gbogbo àwọn olùrànlọ́wọ́, gbogbo àwọn aláàánú, àwọn olóore yẹn, ó rí pé ní gbogbo ọ̀nà kálukú yóò bẹ̀rẹ̀ sí alábàápàdé tiẹ̀. Àwọn tí ẹni kálukú, wọ́n bẹ̀rẹ̀ sí tọ́ kálukú wá láti mọ fẹ́ni kankan lọ́wọ́ sókè, èyí tí kò sí sẹ́nikẹ́ni tó lè bàjẹ́. Gbogbo èmi ni ewé àti egbò, gbogbo èmi ni ègún àti èpè, gbogbo èmi ni àwọn ogun ìran, ogun ẹ̀jẹ̀, gbogbo ni gbogbo wọn pátá gbígbẹ, wọ́n gbẹ dànù. Wọ́n tẹ̀ sí gbẹ dànù, kí n sì pé wọ́n gbẹ dànù. Èyí tó fi mú tọ́lọ̀ fi síwèé ìrántí kan láti pé kí ni, ìpè kí èmi àti kálukú wa ká ké, ká gbàdúrà, ká gbóhùn sókè lórí ọ̀rọ̀ àwọn olùrànlọ́wọ́ yẹn. Ó túmọ̀ pé gbogbo tí ń ṣe ìdíwọ́ àbídìní àbí àtakò lọ́jọ́ tó ti pẹ́ ni pátápátá ni wọ́n ti gbẹ dànù. Ọlọ́run ti dìde, àkókò náà ti dé, ìjẹ́ pé kí ni, láti bí gbogbo wa ìrànlọ́wọ́ tí ẹnìkan kò rí, tẹ́nìkan ò rí gbà rí nínú ọ̀rẹ́ ẹnìkọ̀ọ̀kan wa, kálukú bẹ̀rẹ̀ sí ní rí gbà báyìí. Gba Ọlọ́run gbọ́, gbẹ́kẹ̀lé, má ṣe jẹ́ ẹni tí ọkàn rẹ̀ fà sí ìfẹ́ owó, ṣùgbọ́n rí wípé kí ni, Ọlọ́run ní olùrànlọ́wọ́ rẹ̀, ó wà pẹ̀lú rẹ̀ láyé, kò ní fi ọ́ sílẹ̀, kò ní kọ̀ sílẹ̀. Àwọn olùrànlọ́wọ́, àwọn olóore tó sì yàn fún ọ, kò sí tàbí ṣùgbọ́n gbogbo ni wọ́n ṣe kí ni o, wọ́n kàn lára wọn ti ṣe, wọ́n sì jíṣẹ́ fún ọ. Gẹ́gẹ́ bí èmi àti ẹ a ṣe ń gbọ́ ọ̀rọ̀ yìí tọ́lọ́run kọ sí ibi ẹnì kọ̀ọ̀kan wa, ìtí a sì ń gbà pẹ̀lú ẹ̀yà tó dúdú náà, ìjọ pé kí ni, a sì ń pinnu láti mọ dúró nínú ìfẹ́ rẹ̀ àti nínú àṣẹ, láti mọ ṣàṣàrò nínú ọ̀rọ̀ rẹ̀, láti mọ sí yàsọ́tún yàsọ́sì kúrò nínú ìfẹ́ rẹ̀, tí a sì ń gbàgbọ́ wípé kí ni, òun lolùrànlọ́wọ́ òtítọ́, òun lolùrànlọ́wọ́ òdodo, bẹ́ẹ̀ ni kò ní fi wá sí, kò ní kọ̀ wá sílẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, yóò sì mọ ràn wá lọ́wọ́ nígbà gbogbo. Agbára ìjọba kò sì sí tí ó lè ṣe ìdíwọ́ àtìdán fún àwọn olóore, àwọn aláàánú, àwọn olùrànlọ́wọ́ kọ̀ọ̀kan wa láti mọ kankan kálukú wa, láti mọ ṣe wa, láti mọ ràn lọ́wọ́ ní orúkọ ti Jésù Kristi. Ẹnì kọ̀ọ̀kan wa, a wọ inú ògo wa lọ láti àkókò, láti ìṣẹ́jú yìí lọ. Ọ̀rọ̀ ògo, ọ̀rọ̀ ṣe rere, ó ṣí fẹ́ni kọ̀ọ̀kan wa ní gbogbo ọ̀nà. Ìrànlọ́wọ́ tí etí ò gbọ́ rí, ìrànlọ́wọ́ tó ojú ò rí rí, ìrànlọ́wọ́ tẹ́nu ò rò rí, ìjẹ́ pé kí ni, kò ṣe dá owó, kò ṣe gbé pamọ́. Ọlọ́run ayérayé ó bẹ̀rẹ̀ sí yọ̀ǹda rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa, a bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà. Àwọn tá a mọ̀ rí ni àtàwọn tá a mọ̀ rí ni o, lọ́nà jẹ́ tó sì ọ̀yá, wọ́n bẹ̀rẹ̀ sí wẹ́ni kọ̀ọ̀kan wa rí, wọ́n sì bẹ̀rẹ̀ sí fi oore tọ́tọ́ tó yẹ fẹ́ni kọ̀ọ̀kan wa láti di nílá, láti dẹni ògo, láti dẹni olókìkí àgbáyé, wọ́n sì fi lẹ́ni kọ̀ọ̀kan wa nígbà tí gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ìjẹ́ pé ìwọ tún fún mi ní oore ọ̀fẹ́ àtàǹfààní láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti jẹ́ kó yé mi yégéyégé pé kíni títí èmi láti mọ̀ ṣe jẹ́ kí ọkàn mi kó fà sí ìfẹ́ tayé, nítorí pé kíni, ìwọ sì wà pẹ̀lú mi.
Fún ìrànlọ́wọ́ mi, ìwọ sì mọ̀ ràn mí lọ́wọ́ nígbà gbogbo. Ìbẹ̀rù ìdààmú kò sì fún mi mọ́. Gbogbo àwọn olóore àtàwọn aláàánú mi, wọ́n bẹ̀ sí kàn mí lára láti máa ṣe mí lóore, láti máa sọ mí di nílá. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ ìwọ tó ní, ìwọ tí kì í bẹ́ẹ̀ nìkẹ́ni pín inú ògo rẹ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ìwọ tí kì í fi ìrẹ́ fún ìgbé, gba ọpẹ́ àti ìyìn mi. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé, ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, ní gbogbo ọ̀nà mo júbà rẹ, ní gbogbo ọ̀nà mo sọ pé kábíyèsí rẹ, ọba àwọn ọba, ológo jùlọ, gba ọpẹ́, gba ìyìn, gba ọpẹ́, gba ìyìn, gba ọpẹ́, gba ìyìn mi. Ọlọ́run àjùlọ, ọmọ ṣé o, alágbára jùlọ, ọmọ ṣé o, olóore ọ̀fẹ́, ọmọ ṣé o, ní gbogbo ọ̀nà títí ayé lè bí ọmọ yẹn tí mo gbórúkọ rẹ ga. Àní torí pé kíni, àní nípa ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, ìwọ tó fi dá mi lójú, tó fi mi lọ́kàn balẹ̀ pé kíni, ìwọ sì wà pẹ̀lú mi nígbà gbogbo, àní fún ìrànlọ́wọ́ mi àti fún àtìlẹ́yìn mi. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn olóore, àwọn olùrànlọ́wọ́ pátá, àti gbogbo wọn, àní wọ́n bẹ̀ sí kẹ́mi láti mọ ṣe mi, láti mọ ràn mí lọ́wọ́. Ìdíwọ́ àbí wọn kò sí fún mi mọ́. Àní kìkìdá tèmi ni pé kébì láti mọ gbé nínú ìfẹ́ rẹ, àní kébì mọ́ ṣe ṣiṣẹ́ kí ohunkóhun tí ṣètò ayé, àní kó jẹ́ ohun tí ọmọ mú mi lọ́kàn àbí tí ó fẹ́ tí ọkàn mi mọ̀ fà sí. O ṣé bàbá mi ológo jùlọ fún ìfẹ́ láti fi kọ́ mi, àti tó fi jẹ́ kí n mọ ohun tó tọ́ àtọ́ láti mọ ṣe àti ohun tó yẹ kí n yà fún wa. O ṣé bàbá, ògo ni fúnkọ, yìí ni fúnkọ, ògo ni fúnkọ, yìí ni fúnkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Èyí fún oore láti wọ́n ṣe fún mi ní gbogbo ìgbà, láti jẹ́ kí n mọ̀ mọ̀, láti jẹ́ kó mọ yé mi, láti mọ sí mi níyà àti láti mọ rán mi létí àwọn nǹkan tí ó lè mú ayé mi tẹ̀síwájú àti àwọn nǹkan tó yẹ kí kíni o, tó lè mú ayé mi ní ìfàsẹ́yìn. Èyí tó túmọ̀ sí pé kíni, kí n lè mọ náfààní àti mọ ohun tó yẹ kí n ṣe àti tó yẹ kí n ṣe, ibi tó yẹ kí n rìn sí àti tó yẹ kí n rìn sí, láti mọ rí ìrànlọ́wọ́ rẹ gbangba gbogbo. Èyí tó yẹ pé gbogbo àwọn olóore, àwọn olùrànlọ́wọ́, àwọn aláàánú mi ni wọ́n sì bẹ̀rẹ̀ sí rí ìrànlọ́wọ́ rí mi, àti wọ́n sì rí tèmi rò, wọ́n bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ ṣe. Bàbá, gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, o ṣé Ọlọ́run ògo jùlọ, gba ọpẹ́ àti èmi. O ṣé ìbẹ̀rẹ̀ àti òpin, èbí àdémọ̀, gba ọpẹ́ àti èmi. Èyí fún oore láti fẹ́ láti wọ̀ ní ṣe mi, èyí jẹ́ pé ìwọ fi ń ṣe mi nígbà gbogbo, òfin rán mi létí nígbà gbogbo, òfin kọ́ mi nígbà gbogbo, àì láti mọ ohun tó tọ́ àti ohun tó yẹ, àì láti mọ yàgò fún ohun tí kò dá sí ohun tí kò lọ́tọ̀, tí ò lẹ́tọ̀, àì láti lè mọ ṣó, láti mọ ìgbésẹ̀ tó tọ́ láti gbé àti ìgbésẹ̀ tó gbé, àní fún ògo àti ògo rẹ, èyí tí èmi sì mọ rí ìrànlọ́wọ́ àti ojú rẹ àti ìrànlọ́wọ́ gbàgbà. Èyí jẹ́ pé gbogbo ọ̀nà àwọn olóore, àwọn aláàánú àwòrán mi nípa agbára àti àṣẹ nípa ẹ̀kọ́ ìwà gbogbo pátá, àní wọ́n bẹ̀ sí rí tèmi rò báyìí, wọ́n bẹ̀ sí rántí mi sí rere, àní wọ́n bẹ̀ sí gbégbèsè, àní wọ́n bẹ̀ sí kàn mí lára, àti mọ ṣe mi láti mọ ràn mí láti mọ mú ayé mi gbòòrò nínú ògo. O ṣé bàbá mi mímọ́, mo yìn Ọlọ́run àjùlọ, bàbá, gba ọpẹ́ àti ìyìn. Mo yìn Ọlọ́run jìnlẹ̀ fẹ́, gba ọpẹ́ àti mi fún ìfẹ́ láti wọ̀ ọdún ṣe mi rẹ̀, èyí tó fi ṣe mi lóore, àní láti má jẹ́ kí èmi kí n lè sọnù kúrò níwájú rẹ̀, àní kí má ṣe jẹ́ ẹni ìtanù níwájú rẹ̀, ní nípa àwọn ẹ̀kọ́ rẹ̀ tó fi kó tó fi mọ̀ mi, tó fi rán mi létí gbogbo àwọn òfin àti àṣẹ rẹ̀, àní láti mọ àwọn tó yẹ kí n ṣe àti ohun tó yẹ kí n ṣe, láti mọ àwọn tó yẹ kí n yàgò fún àti ohun tó yẹ kí n mójútó. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mímọ́, ìyìn ní forúkọ, ògo ní forúkọ, ìyìn ní forúkọ, ògo ní forúkọ rẹ̀. Mímọ́ gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ àjùlọ. Èyí fún àṣepá ẹ̀rọ tí ìwọ tún ṣe ní ayé mi nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ. Èyí tó jẹ́ pé kí ni ìwọ wà pẹ̀lú mi, bẹ́ẹ̀ ni ìwọ sì tún wà pẹ̀lú àwọn olùrànlọ́wọ́ mi. Èyí tó jẹ́ pé gbogbo tó ń jẹ́ ìdíwọ́ àbí ìdènà àbí àtakò àbí tó ń fa ìnira láti mú kí èmi àti àwọn olùrànlọ́wọ́ tí ìwọ ti yàn fún mi ni, àní ká bẹ̀rẹ̀ sí ká mọ ṣalábàápàdé ara wa, àní káwọn yẹn kí wọ́n lè mọ iṣẹ́ mi fún mi, kébìnrin kì í sì lè mọ gba iṣẹ́ ayọ̀ yẹn lọ́wọ́ wọn. Pátápátá ni ìwọ ti fà túbọ̀túbọ̀ sí dáná sun. Èyí tó túmọ̀ sí pé látàkókò yìí lọ, pátápátá ní gbogbo ọ̀nà, àwọn olùrànlọ́wọ́ mi, wọ́n bẹ̀rẹ̀ sí kàn mí lára, wọ́n sì bẹ̀rẹ̀ sí ṣe, wọ́n sì bẹ̀rẹ̀ sí fi ìrànlọ́wọ́ tí ayé mi nílò, wọ́n sì bẹ̀rẹ̀ sí fún mi. Bẹ́ẹ̀ ni ayé tèmi náà, ó bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú pé pẹ̀lú ayọ̀ tó dùn mo bẹ̀rẹ̀ sí nígbà ìrànlọ́wọ́ yẹn, àní ó sì ń lapa nínú ayé mi. Bàbá, gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run alágbára, gba ọpẹ́ àti ìyìn mi. Olúwa, àní fún títóbi àtagbára inú ayé mi. Ìjẹ́ pé ìwọ wà pẹ̀lú mi, àní fún ìrànlọ́wọ́ mi, èyí tó sì wà pẹ̀lú gbogbo àwọn olóore, àwọn aláàánú olùrànlọ́wọ́ mi pẹ̀lú láti bọ̀ ràn mí lọ́wọ́. Ìjẹ́ pé gbogbo tó ṣe ìdíwọ́ tẹ̀lé pátá ìwọ mú kúrò. Ìjẹ́ pé nípa agbára àti àṣẹ, àní gbogbo àwọn olùrànlọ́wọ́ àti olóore mi pátá, àná wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣe, wọ́n ti bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀, àní wọ́n ti bẹ̀rẹ̀ sí kàn mí lára, àní láti mọ ràn mí lọ́wọ́, láti mọ fún gbogbo ìjáyé mi náà láti mọ fi lé mi lọ́wọ́. Ìjẹ́ pé àní nípa ayọ̀ tàbí àti gbàgbọ́ tó yẹ náà mo bẹ̀rẹ̀ sí nígbà, àní ó sì bẹ̀rẹ̀ sí lápá inú ayé mi. Ìtẹ̀síwájú ògo tó sì bẹ̀rẹ̀ dé bá ayé mi. Iṣẹ́ ìṣe àti ìṣojú àmì bó ṣe wọ́n pátá, ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ àjùlọ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba èmi ìbàlẹ́gbẹ̀rún ahọ́n, ahọ́n bá pọ̀ tó kọ̀mọ̀tò láti fi yìn ọkọ̀ tó láti fi ṣe oore. O ṣé Ọlọ́run ayérayé, o ṣé Ọlọ́run lógo jùlọ, o ṣé Ọlọ́run lóore ọ̀fẹ́, o ṣé ìbẹ̀rẹ̀ àti òpin, èmi ni mọ̀ṣẹ̀ gba ọpẹ́.
Ayé mi o, Olúwa gba ọpẹ́, Olúwa gba títí lè bí ọmọ tí mo gbórúkọ ga, nítorí pé dídára rẹ sí mi kò ní àkàwé, kò lẹ́gbẹ́, kò ní òdiwọ̀n, ọmọ ṣe o, nítorí pé dídára sí mi kò sí, kò ní àkàwé, kò ní ẹgbẹ́, kò ní òdiwọ̀n, ọmọ ṣe o. Ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ. Mo ní kábíyèsí rẹ, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ẹ̀rù ọba àwọn ọlọ́run, gba ọpẹ́ àti ìyìn mi, lóògùn gba ọpẹ́ àti ìyìn títí mọ̀ yìí mọ̀ yorùkọ lógo ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìwọ Ọlọ́run àjùlọ, lórí ayé mi àti lórí gbogbo àwọn olóore, àwọn olùrànlọ́wọ́ èyí tí ìwọ ti gbé kalẹ̀ fún mi. Èyí tó jẹ́ pé kí ni, nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ, a bẹ̀rẹ̀ sí sábàápàdé ara wa. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ṣe mí lóore nípa sísàánú fún mi, nípa ríràn mí lọ́wọ́. Èmi náà bẹ̀rẹ̀ sí gba ìrànlọ́wọ́ yẹn, bẹ́ẹ̀ ni ayé bẹ̀rẹ̀ sí ní gbòòrò. Nínú ògo mo bẹ̀rẹ̀ sí ní tayọ, nínú ògo mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, nínú ògo mo bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí, nínú ògo àní mo bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí oore pátá gbogbo, ìrẹ́ pátá ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ nínú ògo tó ga jùlọ. Èmi ò tún wà lójú kan náà, bẹ́ẹ̀ ni ayé mi ò tún yà jù rẹ́rìn mọ́. Mo wá wọnú èrè tó ga tó lógo jùlọ, èyí tí ẹ kí ni ó borí gbogbo tí ń ṣe ẹ̀rí ògo láti máa kọrin orin ọpẹ́ sí Ọlọ́run. Baba, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run, mo dá gbogbo padà sọ́dọ̀ Jésù, mo mọ̀ sọ wípé ṣé ẹ̀ mọ́, mo dá gbogbo padà sọ́dọ̀ mẹ́ta náà kan, mo sọ pé ẹ gba ọpẹ́, ẹ gba ìyìn mi. Ìtòrí pé kí ni, ìwọ wà pẹ̀lú mi, bẹ́ẹ̀ ni o tún wà pẹ̀lú gbogbo àwọn tí wọ́n jẹ́ olùrànlọ́wọ́ tí wọ́n ti ṣètò kalẹ̀ fún mi. Àyè láti mọ mú kí láti mọ ṣàánú mi, láti mọ ṣe mí lóore ni. Olúwa ọmọ ṣe, gba ọpẹ́ àti ìyìn mi. Ìtòrí pé tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, ìgbésẹ̀ tí jẹ́ ṣíṣe gbé nípa agbára àti àṣẹ rẹ. Ìjẹ́ pé ó jọ pé gbogbo tó ń jẹ́ ìdíwọ́ ìdènà, gbogbo tó ń jẹ́ àtakò bá gbogbo, ó ti di ìfà tó ti gbogbo, ó sì ti jíjó tó dánú, ó sì ti gbé dàpọ̀ bá ti gbogbo. Àdé àbẹ̀rẹ̀ sí alábàápàdé ara wa nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ. Àní wọ́n bẹ̀rẹ̀ sí jíṣẹ́ àmì fún mi sẹ́ láti mọ ràn mí lọ́wọ́, láti mọ ṣe mí, láti mọ ṣàánú fún mi. Àní láti mọ mú káyè mi kó mọ gbòòrò, ẹ̀mí náà bẹ̀rẹ̀ sí gbà ràn lọ́wọ́ rẹ. Ìtẹ̀síwájú lógo yọ bẹ̀rẹ̀ jẹ́ tèmi. Nínú ògo tó ga, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí tayọ, mo bẹ̀rẹ̀ sí ní ga, mo bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí oore pátá gbogbo. Àní gbogbo ilẹ̀kùn ògo ilẹ̀kùn rẹ wá ó ṣí fún mi. Gbogbo rẹ pátá, àní nínú ògo tó ga bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe. Àní nínú ayọ̀ tó ga, àní mo bẹ̀rẹ̀ sí jẹ́ tó ń tayọ, àní mo bẹ̀rẹ̀ sí jẹ́ tó ṣe rere, tó ń gbòòrò ṣe. Èyí tí kò sí ìdí àbí ìdíwọ́ àtakò kan, àní ìdádúró kò sí fún mi mọ́, àjọyọ̀ kò sí fún mi, bẹ́ẹ̀ ni àní bí ó ṣe gbé ìdàgbàsókè rere, ẹ̀rí rere tó ga tó lógo jù, àní ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi láti àkókò yìí lọ. Bẹ́ẹ̀ ni àní orin ọpẹ́, orin ayọ̀ tó ga jù, ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi láti àkókò yìí lọ, láti mọ kọ sí ìwọ Ọlọ́run àní láti mọ fi polongo títóbi rẹ. Bàbá ọmọ ọmọ ṣe. Nítorí pé àní bó jẹ́ tí gbogbo yóò bẹ̀rẹ̀ sí yọ̀ fún, àti bẹ̀rẹ̀ sí kíkú yóò sì máa bá yí orúkọ ológo, àní nípa fún oríire gbogbo àti gbéga gbogbo àti àṣírí gbogbo, àní tí mo bẹ̀rẹ̀ sí nípa àní wíwà rẹ pẹ̀lú mi àti pẹ̀lú gbogbo àwọn tí wọ́n ń ràn mí lọ́wọ́, èyí tí wọ́n ti gbé kalẹ̀ ni, àní gbogbo àwọn tí wọ́n jẹ́ olóore mi àti tí wọ́n ti gbé kalẹ̀ fún mi ni. Ọmọ ṣe bàbá mi mọ́, ìyìn ní forúkọ, ògo ní fún ẹ títí ìbẹ̀rẹ̀ mọ́ gbórúkọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún. Ọlọ́run àánú, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Oore ọ̀fẹ́ àtàánú ẹ̀ mo béèrè fún. Ọlọ́run, àwáwí kan kò sí fún mi tí mo fẹ́ ṣe o. Ohun kan tí mo ní sọ náà ni pé ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, Olúwa, èmi ò ní ohunkóhun kan tí mo fẹ́ sọ níwájú wípé bá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Ìwọ tó ní àánú lọ́dọ̀, àdìkẹ́ àlèmọ́ bẹ̀rù níwájú torí tẹ̀ máa bójú wọlé látòkè wá, bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Ní gbogbo tí ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù, bàbá dáríjì mi, sọ mí di mímọ́. Ní gbogbo tí ṣe àṣìṣe ẹ̀ṣẹ̀ mi nù, Olúwa dáríjì mi, sọ mí di mímọ́. Nípa oore ọ̀fẹ́ àtàánú àti oore tó ga jù lọ, bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Ní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù, sọ mí di mímọ́. Àti fún ògo àti lógo rẹ, bàbá, àdárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Ní gbogbo àṣìṣe ẹ̀ṣẹ̀ mi nù, sọ mí di mímọ́. Nítorí ògo àti lógo, bàbá dáríjì mi, Olúwa sọ mí di mímọ́, dáríjì mi, sọ mí di mímọ́, dáríjì mi, sọ mí di mímọ́. Nítorí ògo àti bàbá dáríjì mi, sọ mí di mímọ́. Àní èmi ò ní ohun kan tí mo fẹ́ sọ níwájú pé bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́, dárí gbogbo àṣírí mi jì mí, sọ mí di mímọ́. Nítorí ògo àti lógo rẹ, o ṣé bàbá, tó pé ìtìrí rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo ń béèrè fún, sorry, iná Ẹ̀mí Mímọ́ àti agbára Ọlọ́run kúnnú mi kó sì mọ́ jọ lódidi. Ní ọ̀tún, iná Ẹ̀mí Mímọ́, agbára Ọlọ́run kúnnú mi àní kó sì mọ́ jọ lódidi. Tí gbogbo agbára àtùkà tó tẹ̀mí wá kúnnú mi kó sì mọ́ jọ lódidi láì sinmi àti ní àsárẹ̀. Àìní gbogbo ọ̀nà ayé mi kó tó àmọ́ jẹ́ mọ́ bó ṣe jẹ́ mímọ́ lọ. Gbogbo ohun tó ń ṣe ẹ̀mí àtakò àbí ẹ̀mí ìdíwọ́ láti mọ mú kí àwọn olùrànlọ́wọ́ mi Kí wọ́n máa ṣàánú fún mi, kí wọ́n sì máa ṣe mí lóore ni. Ọ̀yá kó di fàtiwá kó lu ayé pátá, kó sì gbiná dànù ní gbogbo ọ̀nà. Àwọn olùrànlọ́wọ́ mi, ìyá kí wọ́n bẹ̀ sí rí ìdánrí mi, àti kí wọ́n bẹ̀ sí rí tèmi rò, kí wọ́n sì máa ṣe mí lóore ní gbogbo ọ̀nà. Ayé mi kó máa fọ̀ ní ògo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run látòkè látòkè, ẹ̀yà kọlù mi lójijì, ẹ̀yà mọ̀ òjò pẹ̀lú agbára tó ga tẹ́lẹ̀ pẹ́ tó lójú mọ̀ tí agbára àti Jésù Kristi ni ní gbogbo ọ̀nà. Kí tó wá yára bó ṣe agbára, kí tó pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní agbára lọ ní orúkọ Jésù. Iná Ẹ̀mí Mímọ́ kọlù mi lójijì, ẹ̀yà mọ̀ òjò gbogbo agbára tó ga tó tẹ̀mí wá ni èyí tí agbára Ọlọ́run tí kò lẹ́gbẹ́ tí kò dákàwé tó láfi jọ ni àti Jésù Kristi ní orúkọ Jésù. Ẹ̀yà kí tó wá yára bó ṣe agbára, kí tó pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní agbára lọ ní gbogbo ọ̀nà. Ayé mi àkótó àbọ̀ kún fún ògo àti gbogbo tó kún fún ògo lọ. Àyè gbogbo tí ń ṣe àwọn ẹ̀mí àtakò, ẹ̀mí ìjọ, ẹ̀mí ìdènà ni èyí tí ó lè mú tó ń fa ìjọ àbí ìdènà, tó lè mú fa ìjọ àdènà àti fún àwọn olùrànlọ́wọ́ àti olóde bàtà mi láti mọ̀ kàmi láti mọ̀ ṣe mi lórí ọ̀yà. Àdìkó fún kó di fún kó bí kó bá dé kó ayé mi, àdìkó di fati gbòdúgbòdú ayé mi sẹ, àdìkó sì jòrò tó ewu tó pátá ní orúkọ tí Jésù rẹ̀ sẹ ní gbogbo ọ̀nà ya. Àní àwọn olórí aláàánú ya kó bẹ̀rẹ̀ sí kàmi láti mọ̀ ṣe mi láti mọ̀ ìrànlọ́wọ́ nínú ògo tó ya kébì ká mọ̀ gbìlẹ̀ kí mọ̀ gbòòrò kí sì mọ̀ tayọ sẹ. Àní àwọn olórí àwọn aláàánú olùrọ̀ mi ya kó bẹ̀rẹ̀ sí kàmi láti mọ̀ ṣe mi láti mọ̀ ràn mí láti mọ̀ gbé mi kásẹ̀. Àní ní gbogbo ọ̀nà ya kébẹ̀ sí gbìlẹ̀ kí bẹ̀ tayọ kébẹ̀ sí pọ̀ nínú ògo sẹ. Èrè mi ya kó bá bẹ̀ sí pé kó bẹ̀ èrè mi ya kó bẹ̀rẹ̀ sí ní pọ̀jù àti máa lọ. Àní nínú ògo tó kọ ya àìkí tí mo ní èrè, àìkí tí mo yorùkọ kí mo gbórúkọ rẹ ga, àìkí jẹ́ tí gbogbo yẹn bẹ́ẹ̀ sì bá yọ láti mo yorùkọ láti mo gbórúkọ ga, láti mo gbórúkọ lọ́ga ní orúkọ Jésù Kristi. Ìdẹ́ mọ kónú mi amòjòdìdẹ akónú mi amòjòdìdẹ kónú mi amòjòdìdẹ kí n tó àpò ní agbára àti Ọlọ́run àti wà sí ẹ̀mí mímọ́ rẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run kọ́nù mi lójijì, mọ́ òjò láì sinmi àti láṣẹ tí gbogbo agbára àti òkè àtòrí tẹ̀mí mọ́ wa. Ní ọ̀tún kí tún jálágbára, kí tún pọ̀ sí ní agbára Ọlọ́run ju tàtẹ̀yìnwá lọ. Ní gbogbo ọ̀nà, ọ̀yá, àwọn olùrànlọ́wọ́ tó lọ ti ṣètò fún mi ni, kí wọ́n bẹ̀rẹ̀ sí rántí mi láti máa ṣàánú fún mi, láti máa ṣe mí lóore. Gbogbo ohun tó lè mọ jẹ́ ìdíwọ́ ìdènà pátá gbogbo, bóyá kí ilẹ̀ kó bẹ̀rẹ̀ sí gbé gbogbo wọn mì, gbogbo wọn kó bẹ̀rẹ̀ sí ní gbẹ dànù nínú ògo tó ga jùlọ. Bóyá kí tí mo gba àwọn èrè, àwọn ìrànlọ́wọ́ yẹn, ayé mi, iṣẹ́ mi, ilé mi, kó yá kó àmọ́ fọ̀ nínú ògo ju wo ju wòye àti fojú àti ìrètí mi lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè kọ́nù mi lójú kó ṣùgbọ́n ojú pẹ̀lú agbára tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lójú wọn. Àyè tí agbára ayé àtọ̀run tó bẹ̀rẹ̀ káwọn ṣe kó yá kó àmọ́ kó kọ́nù mi kó ṣùgbọ́n ojú ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí kọ́nù mi lójijì sẹ́ àyè mọ́ òjò pẹ̀lú agbára tó ga tó lẹ́gbẹ́ tó lójú tí agbára àti ti Jésù Kristi ni ní gbogbo àkìtúwájà bójú àgbà kí tó pọ̀ dàgbà bójú kí tó dàgbà bójú kí tó pọ̀ dàgbà bójú kọ́ ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá, àyè gbogbo àwọn olùrànlọ́wọ́ ni èyí tí Ọlọ́run ti ṣètò kalẹ̀ fún mi ni èyí tí a sì fi jẹ́ mi pé Ọlọ́run wà pẹ̀lú mi, ó sì wà pẹ̀lú àwọn pẹ̀lú ìyá kó bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ̀ ṣàánú, láti mọ̀ ràn mí lọ́wọ́, láti mọ̀ ṣe mí lóore ni ní gbogbo ọ̀nà. Àyè ní kébì kí mọ̀ta kí bẹ̀rẹ̀ sí tẹ́ kí bẹ̀rẹ̀ sí lẹ́kẹ̀ kí bẹ̀rẹ̀ sí àṣírí ayọ̀ àyè oore rẹ̀ wíyá kó bẹ̀rẹ̀ sí jásùn láti mọ̀ ṣe báyìí. Àyè gbogbo tó wà lè mọ̀ jẹ́ ìdíwọ́ ní àtakò wá gbogbo òyà àyè kí ó di gbégbé dà pátá ilẹ̀ àyè kọ́lá kó bẹ̀rẹ̀ sí gbogbo àyè gbogbo kó di gbé dà pátá àyè kó di fàtúkú àyè pátá ní orúkọ tí Jésù Kristi. Èyí dẹ́ mọ̀ kónú mi lódì àmọ̀jọ́ dáyé mi lódì kónú mi lódì àmọ̀jọ́ dáyé àyè ní ọ̀tún kí tó yẹ wá bójú kí tó pọ̀ dàgbà bójú kọ́ ní gbogbo ọ̀nà. Àyè gbogbo àwọn olùrànlọ́wọ́ tó ti sọ̀kalẹ̀ fún mi ni àyè gbogbo àwọn tó ti gbé kalẹ̀ tó ti tèmi ni ìyá kó bẹ̀rẹ̀ sí rántí mi ṣe kó bẹ̀rẹ̀ sí ṣàánú fún mi àyè kó bẹ̀rẹ̀ sí ṣe mi lórí ní orúkọ Jésù Kristi. Nígbà tí bẹ̀rẹ̀ sí ní gba èrè ẹni orúkọ Jésù Kristi nínú àyọ̀ tó ga jù pẹ̀lú gbàgbọ́ pẹ̀lú oore ọ̀fẹ́ àtànú àyà kí bẹ̀rẹ̀ sí ní tayọ àti bẹ̀rẹ̀ sí ní gbogbo tó lè mọ jẹ́jọ́ ní àyà kó gbiná dàbẹ̀ ilẹ̀ kó di gbígbẹ dànù àyè kílẹ̀ kó bẹ̀rẹ̀ sí gbogbo ẹ̀mí pátá ní orúkọ Jésù. Ògo kó sì máa jẹ́ tọ́lọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àtorí tẹ̀ máa kọ́nù mi lódìdí ní gbogbo ọ̀nà. Kọ́nù mi lódìdí ti gbogbo agbára èyí tí kò dákọ̀ tí kò dàgbé tí kò lódiwọ̀n tí ṣe tọ́lá àti ti Jésù Kristi ni mọ̀ jọ láì sinmi àti láṣàrẹ̀ inú ayé mi ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ. Kí tún wá jágba ní Ọlọ́run pátápátá, kí tún pọ̀ sínú agbára pátápátá ní gbogbo ọ̀nà. Ọ̀yá, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tí àwọn olùrànlọ́wọ́ tọ́lọ́run ti ṣètò kalẹ̀ fún mi ni èyí tó wà pẹ̀lú wa gẹ́gẹ́ bó ṣe wà pẹ̀lú mi ni kí wọ́n fi mọ̀ kàn mí kí ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, kí gbogbo wọn àyè kí wọ́n bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ ṣàánú fún mi, láti mọ ṣe mí lóore, kí èmi náà àyà kí sì mọ gbòòrò, kí sì mọ gbilẹ̀ nínú ògo tó ga jùlọ láì mú ìnira kankan dání. Ìyẹn pé ìtàn ayé mi, iṣẹ́ ìránṣẹ́ iṣẹ́ mi akọ́ gba ìpadà rere tó lógo tó ga jùlọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àtòkè àti ya kọlù mi lódìdí. Yà mọ̀ jò tí gbogbo agbára àtòkè àti tẹ̀bẹ̀ sí agbára Ọlọ́run àti Jésù Kristi ni. Iná ìmọ̀ Ọlọ́run àti gbogbo agbára àtòkè àti tẹ̀bẹ̀ àti agbára ayé àtọ̀run tí bẹ́ẹ̀ ní kàwé ya kọlù mi sẹ́. Àìmọ̀ jò láìsí mi àṣà rẹ̀ ní gbogbo rẹ̀ mọ̀ jò láìsí mi àṣà rẹ̀ ní orúkọ Jésù, gbogbo rẹ̀ mọ̀ jò láìsí mi àṣà rẹ̀ ní ayé mi ní orúkọ Jésù Kristi. Ya ní ọ̀tún jẹ́ tiwọn kí tún jẹ́ agbára ju bó jẹ́ náà bó jẹ́ lọ. Àìní ọ̀tún tó pọ̀ dágbára ju bó ṣe pọ̀ lọ. Àìní ọ̀tún tó jẹ́ agbára bó jẹ́ lọ. Ní ọ̀tún tó pọ̀ dágbára bó ṣe pọ̀ lọ. Ní orúkọ ti Jésù Kristi. Ya gbogbo àwọn olùrànlọ́wọ́ tí Ọlọ́run ti ṣètò kalẹ̀ fún mi, tọ́lọ́run sọ pé òun wà pẹ̀lú ọ gẹ́gẹ́ bó ṣe wà pẹ̀lú mi ni. Àìkí wọ́n bẹ̀ sí àwọn síbi, kí wọ́n bẹ̀ sí àánú fún mi, àìkí wọ́n bẹ̀ sí mi lóore, kí wọ́n bẹ̀ sí àánú fún mi, kí wọ́n bẹ̀ sí mi lóore. Àìtọ́ bẹ̀ nígbà ní gbogbo ọ̀nà. Àìní orúkọ ti Jésù Kristi. Ya àìní ìta ayé mi iṣẹ́ ìránṣẹ́ ìṣòjọba ya kó gba ìyípadà rere tó lògo tó ga jùlọ sí. Àìní iṣẹ́ ayé mi iṣẹ́ ìránṣẹ́ ìṣòjọba ya kó gba ìyípadà tó lògo tó padà ní orúkọ Jésù Kristi. Àìjẹ́ pé nígbà gbogbo ní gbogbo ọ̀nà ní ògo akébìkì bẹ̀rẹ̀ tayọ ní gbogbo àìkí bẹ̀rẹ̀ sí ní fọ àìkí jẹ́ tí gbogbo yọ bẹ̀rẹ̀ sí yọ̀ fún àìkú oríire àì láti mọ yọlọ́gbà láti mọ gbólógbà láti mọ fún àtòkù fọlọ́ ní orúkọ ti Jésù Kristi. Ní gbogbo ọ̀nà àìní táyé mi kò gbà yípadà rere sẹ́. Ẹ̀yà gbogbo àwọn olùrànlọ́wọ́ ni àìtọ́lọ́ ti sọ̀kalẹ̀ fún tọ́lọ́ wà pẹ̀lú ẹgẹ́ bó ṣe wà pẹ̀lú mi. Àìkú bẹ̀rẹ̀ sí kàmí láti mọ sàfihàn láti mọ sẹ́mi lóore láti mọ ràn mí lọ́wọ́ láì múni àkàndá pátá àìláì múni àkàndá pátá ní orúkọ ti Jésù Kristi. Àìlú ògo tó yà kí bẹ̀rẹ̀ sí mọ fún ọ kí sì mọ ìgbìlẹ̀ kí bẹ̀rẹ̀ sí kí bẹ̀rẹ̀ sí rí ògo kó sì mọ jẹ́ pátá ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, èyí tó ga tó ta tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n, tí gbogbo agbára àti òkè àtòtẹ̀mọ́ àti ti Jésù Kristi ni. Ó ń jòló ayé mi lọ́pọ̀lọpọ̀ tí gbogbo agbára tí kò ṣe rò, tí kò ṣe wò tán, tí kò ṣe rò, tí kò ṣe kà tán. Ní gbogbo ọ̀nà mo wá tún jẹ́ alágbára náà àti wọn lọ, mo tún pọ̀ sí agbára àti wọn lọ. Ìrànlọ́wọ́ àti òkè àtòrí tèmi mọ́ wá, èyí tí ṣe tọ́lọ́run alààyè ni, mo bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà. Gbogbo àwọn olùrànlọ́wọ́ tí Ọlọ́run ti ṣètò fún torí ti tèmi ni, gbogbo wọn pátápátá, ibi gbogbo, àtakò gbogbo àti ìdíwọ́ gbogbo, yálà nínú ayé mi ni àbí lójú ọ̀nà wọn àbí nínú ayé tiwọn gan pátá, ó gbiná dànù. Ya, wọ́n bẹ̀rẹ̀ sí kàn mí lára, a bẹ̀rẹ̀ sí pàdé ara wa, àní wọ́n bẹ̀rẹ̀ sí jíṣẹ́ mi fún mi. Nínú ògo tó ga jù, mo bẹ̀rẹ̀ sí ní gbolẹ̀. Nínú ògo tó ga jù, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò. Nínú ògo tó ga jù, mo bẹ̀rẹ̀ sí ṣe rere. Gbogbo rẹ̀ pátápátá pẹ̀lú ògo tó ga jù, ọ̀yá, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Ìdádúró, ìdíwọ́, ìdènà àtakò kò sí fún mi mọ́ láti mọ ṣe rere. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára Ọlọ́run àti tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ó kún ayé mi, ó sì jó ti gbogbo agbára àti àti tẹ̀mí láìsí mẹ́sàn-án ní gbogbo rẹ̀. Ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Àní gbogbo ìrọ̀ àwọn olùrànlọ́wọ́ àti olórí àti aláàánú mi ni pátápátá, àní wọ́n bẹ̀rẹ̀ sí rí, wọ́n bẹ̀rẹ̀ sí kàn mí lára. Àní mọ̀ sọ̀rọ̀ ìrànlọ́wọ́ àti àti tẹ̀mí àti ṣètò Ọlọ́run alààyè ni. Àní mo bẹ̀rẹ̀ sí ní pátápátá ní orúkọ ti Jésù Kristi. Gbogbo àwọn olùrànlọ́wọ́ tọ́lọ́run ti ṣètò kalẹ̀ nítorí tèmi ni pátápátá, àní gbogbo yòókù tí wọ́n wà, àní gbogbo pátá ń gbéra, àní wọ́n bẹ̀rẹ̀ sí àfún bẹ̀rẹ̀ sí kàn mí lára, mọ̀ ṣe mí lóore iṣẹ́ èyí ní gbogbo ọ̀rọ̀ pẹ̀lú agbára àti aṣọ ẹ̀mẹ́sì kan máa ṣe ṣàǹfààní fún bẹ̀rẹ̀ sí ṣe mí lóore. Bẹ́ẹ̀ ni àní gbogbo tó jẹ́ ìdíwọ́ àbí ìdènà àbí àtakò gbogbo pátá, yálà láyé mi àbí náà tí wọ́n yá, ó ti fà tìgbòtìgbò pátá, àní ó sì jó tó pátá, àní gbogbo wọn sọ agbára wọn sì gbẹ̀dà pátá, àkùtù sí ìdíwọ́ àdìnà kankan mọ́ sẹ́yìn ní gbogbo ọ̀nà. Nínú ògo tó ga jù, àní mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀. Àní nínú ògo tó ga jù, àní mo bẹ̀rẹ̀ sí àṣírí ayọ̀ ìrẹ́ pátá pẹ̀lú ògo tó ga jù, ó bẹ̀rẹ̀ sí wá, ó bẹ̀rẹ̀ sí já sí rọrùn fún láti mọ wá sí ìmúṣẹ. Gbogbo rẹ̀ pátá, àní nínú ògo tó ga jù, ó bẹ̀rẹ̀ sí di rọrùn fún láti mọ wá sí ìmúṣẹ báyìí. Ní gbogbo ọ̀nà, àní mo bẹ̀rẹ̀ sí gbére, mo bẹ̀rẹ̀ sí gbélẹ̀ fún rere. Ní gbogbo ọ̀nà, mo bẹ̀rẹ̀ sí ṣàṣírí ayọ̀. Àní gbogbo ọ̀nà, mo bẹ̀rẹ̀ sí ní gàṣẹ. Àní gbogbo ọ̀nà, mo bẹ̀rẹ̀ sí làlùyọ ògo àti ìsìn tuntun pátá ní orúkọ ti Jésù Kristi. Ìdá ìmọ̀ràn ẹ̀ kó ayé mi sì jòjò ní pátá. Àní àwọn olùrànlọ́wọ́ tó sì kàn fún láti rí tèmi wà ní, àní gbogbo pátá, àní wọ́n bẹ̀rẹ̀ sí gbé gbèsè, àní wọ́n bẹ̀rẹ̀ sí tèmi lọ báyìí, àní wọ́n bẹ̀rẹ̀ sí jíṣẹ́ fún mi, wọ́n bẹ̀rẹ̀ sí láti mú iṣẹ́ fún mi. Bẹ́ẹ̀ ni àní ìdíwọ́ ìdènà gbogbo àtàwọn gbogbo, àní ògbìdé náà báyà, àní kò tún sí mọ́ fún wọn. Àní tó pé kí ni ìrànlọ́wọ́ àti àti tèmi wà ní nínú ògo tó wà, mo bẹ̀rẹ̀ sí ní pọ̀, mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí táyà, mo bẹ̀rẹ̀ sí ìrẹ́ pátá, ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe. Ayé mi ò tún kó, ayé mi ò tún mọ ìkorò mọ́, ìnira àtúnṣe mọ́. Bẹ́ẹ̀ ni gbogbo ògo ìṣiṣẹ́ ìtọ́ pátá ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lọ tí ń ṣe tọ́lọ́run àti ti Jésù Kristi ni. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti agbára àtòkè àtòtẹ̀mí wà ní ó jòlú ayé mi ti gbogbo agbára àtòkè tí sagbọ́lọ́ àti ti Jésù Kristi ni. Mo wá jẹ́ lágbára pátá nínú ọ̀run àti máa lọ. Èmi nínú Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run ni. Mo di àpáta dìgbòlù, iná àti àrá ajónirun pátápátá. Ọ̀yá, gbogbo tó lè mọ̀ pé ní àtakò àbí ìdíwọ́ àbí ìdènà, ó kọ̀ yòówù kó wù kó lè mọ̀ jẹ́. Ó di ìkọlù, ó di ìlọ̀lú pátápátá lójú ọ̀nà mi. Ó di fífọ́ tútú èyíkéyìí tó bá kọlù mi. Bẹ́ẹ̀ ni ó di jíjó tẹ́rútẹ́rú. Èyíkéyìí tí ó bá tún gbọ́, tó bá tún rú ẹ̀, tó bá tún fara hàn láì kù síbi kan tẹ̀rí, láì kù síbi kankan.
Gbogbo àwọn olùrànlọ́wọ́ tó lọ ti gbé kalẹ̀ nítorí tèmi ni, tó wà pẹ̀lú wọn gẹ́gẹ́ bó ṣe wà pẹ̀lú mi ni, wọ́n bẹ̀rẹ̀ sí kàn mí lára, àní láti mọ ṣàánú fún mi, láti mọ ṣe mí lóore, láti mọ mú ayé mi, iṣẹ́ mi, ilé mi, ọ̀nà mi àti gbogbo ṣíṣe tèmi pátá gbòòrò gbilẹ̀ nínú ògo tó ga jùlọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Mo kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára àtòkè àti tó ti sàtọ́ lọ́wọ́ àyè tó ga tó tó lẹ́gbẹ́ tó di wọn. Bẹ́ẹ̀ ni iná ẹ̀mí mímọ́ àti agbára àtòkè àti tó ti sàgbọ́n àní ó kún ayé mi, ó sì ń jó láìsí mẹ́sẹ̀ tí gbogbo agbára àtòkè àti ti sàgbọ́n lọ́wọ́ àti ti Jésù Kristi ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi. Àní èmi ni Jésù Kristi, Jésù Kristi ní Ọlọ́run ni. Ẹ̀yà mo di àpáta jìgbòrò, àní tó ń kọlù, àní tó ń lọ̀lù ló, àní mo di iná àtàjọ, àní tó ń tóru tóru tóru, àní mo di àpáta jìgbòrò jẹ́ pé àní kì yóò ṣe ohun àbí agbẹnìkan tí ó kọlù, àní tí ó ní fọ́ tuntun, àní gbogbo tó kọlù tó fọ́ ọbẹ̀ fọ́ tuntun ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Àní gbogbo àwọn tó ń jẹ́ olùrànlọ́wọ́ mi, àní tí a ti gbé kalẹ̀ látọ̀dọ̀ àti Ọlọ́run wà pẹ̀lú gẹ́gẹ́ bó ṣe wà pẹ̀lú mi ni. Mo bẹ̀rẹ̀ sí kàn mí lára, mo bẹ̀rẹ̀ ṣe mí lóore, àní mo bẹ̀rẹ̀ sí ràn mí lọ́wọ́, àní mo bẹ̀rẹ̀ sí ṣe mí lóore, mo bẹ̀rẹ̀ sí ràn mí lọ́wọ́, àní mo bẹ̀rẹ̀ sí ṣàánú fún mi sẹ́, ayé bẹ̀rẹ̀ sí fọ́ ní ògo ní orúkọ ti Jésù Kristi. Àní pátápátá, àní gbogbo tó lè mọ̀ pé àní ìjìwà mi ní àtakò pátá, ó di kọlù, ó sì di lọ́dún pátá fún mi sẹ́, àní ó di tó tó ní orúkọ Jésù Kristi. Ìjọba àní èmi ní Jésù Kristi ní Ọlọ́run alààyè, àní ní orúkọ Jésù Kristi, àní mo di àpáta ìgbòho láti àjọ rọrùn, àní láti mọ kọlù, àní láti mọ lù, láti mọ jòrò pátá, gbogbo tó ṣe ìjọba àti àtakò, àní orúkọ yòókù kò yá, àní gbogbo wọn di kọlù, ó sì di lọ́dún fún wọn. Èyíkéyìí tó bá kọlù, àní ó di fọ́ tuntun pátá, àní bẹ́ẹ̀ ni gbogbo tó àtúnfà àdó jẹ̀ nípa àní ó di jòrò jòrò tó láì kú sí mi kankan. Ìṣòro pé kíni, àní iná ẹ̀mí mímọ́, agbára okun ayé mi, ó sì ń jó ìdòrò sí láìsí mẹ́sàn-án. Gbogbo àwọn olùrànlọ́wọ́ àti olùrànlọ́wọ́ pátá, àní wọ́n bẹ̀ sí tèmi, wọ́n bẹ̀ sí kí ọ̀rọ̀ mi sì ṣe rere. Bẹ́ẹ̀ ni àní wọ́n bẹ̀ sí àtúnfẹ́ sí bẹ̀ sí ràn mí lọ́wọ́ nínú ògo tó kọ́, mo bẹ̀rẹ̀ sí ní fọ́, mo bẹ̀rẹ̀ sí gbé, àní àti èmi àti àti ọ̀gbọ́n sí pátá, àní bẹ̀rẹ̀ sí fọ́ ní ògo, àbẹ̀ sí gbẹ̀rẹ̀ ògo nígbà tí gbogbo ògo sì ti tán láì àti lára ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè, tí gbogbo agbára àti òkè àti òjẹmọ́ tí ṣe ti Ọlọ́run àti ti Jésù Kristi ni. Bẹ́ẹ̀ ni iná ẹ̀mí ó ń jònú ayé mi lọ́pọ̀lọpọ̀ ní ọ̀tún lọ́tún ní rere lójoojúmọ́. Ìjọ jẹ́ pé kí ni, àní kò lákàwé, kò lẹ́gbẹ́, kò dójú wọn. Mo wá jẹ́ lágbára nínú Ọlọ́run alààyè àti Jésù Kristi ju tàtẹ̀yìnwá lọ. Mo tún pọ̀ sí ní agbára Ọlọ́run nínú Ọlọ́run àti Jésù Kristi ju tàtẹ̀yìnwá lọ. Gbogbo ọ̀nà pátápátá gbo, àní mo di ẹ̀rù àti jìnnìjìnnì tó ń gbẹ̀rù àti jìnnìjìnnì mi nípa gbígbénu Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run. Mo di ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo mi. Kò tún sí ohun àbí agbára àbí ìjọba àbí ìgbìmọ̀ kan tó tún mọ̀ pé ní ìyọnu, ìnira àbí ìdíwọ́ àbí àtakò fún mi mọ́ ní orí ojú ọ̀nà ṣeré mi. Èyíkéyìí tó bá tún fara hàn, àní ó di gbígbẹ dànù, ó sì di jorun teruteru, àní ó di òkú kúrò lórí rẹ̀ àti ilé àtọ̀run àti gbogbo agbára pátá gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Mo kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run àti àtòkè àti àti agbára ti Jésù Kristi ni. Bẹ́ẹ̀ ni iná ẹ̀mí àti agbára ó kún ayé mi, ó sì ń jó láìsí mẹ́sẹ̀ ní gbogbo rẹ̀ ní orúkọ Jésù Kristi. Àní ó kún ayé mi, ó sì ń jó láìsí mẹ́sẹ̀ ní gbogbo rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi. Àní èmi ni Jésù, Jésù Kristi ní Ọlọ́run ni. Àní mo wá di alágbára pátá ní òtún àti wọn lọ. Mo tún pọ̀ sí ní agbára pátá ju àti wọn lọ. Bẹ́ẹ̀ ni àní mo di ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo mi jìnnìjìnnì, tó ń gbé jìnnìjìnnì gbogbo mi ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Àní agbára àbíjọba àbí ìgbìmọ̀ àbí ohunkóhun kan kò tún sí mọ́ láti mọ jẹ́ ìyọnu àbí ìní àbí ìdíwọ́ àbí àtakò àbí ìdènà fún mi mọ́. Àní láti mọ ṣe rere, láti mú kí gbogbo àwọn olùrànlọ́wọ́ mi, àní kó mọ rírọ̀ rí, kó mọ rírọ̀ rí mi. Àní láti mọ ṣàfihàn, láti mọ ṣe mí lóore, láti mọ kẹ́mi kó mọ fọ̀ ní ògo. Èyíkéyìí tó bá fara hàn sí àyè gẹ́gẹ́ bí ìyọnu àbí ìní àbí ìdíwọ́ kan, àní ó di gbígbẹ dànù pátápátá, ó di tó di òjò pátápátá, àti agbára àti ilé àtọ̀run gbogbo agbára wọn bá, àní ó di gbígbẹ dànù pátápátá, ó jò pátápátá, àní ó jò wọn àtẹ pátápátá ní orúkọ ti Jésù Kristi, ó jò pátápátá ní orúkọ Jésù Kristi. Àní ní Ọlọ́run, àní mo di àpáta, àní mo di ẹ̀rù tó gbẹ̀rù gbogbo jìnnìjìnnì, tó ń gbé jìnnìjìnnì gbogbo mi. Ìjẹ́ pé àní kò tún sí òun kọ́ agbára àbíjọba kan tó tún lè yọ mí, tó tún lè mí, àti agbára kan tó tún lè yọ mí, tó tún lè mí, àbí láti lè láti mọ̀ fún àwọn òbí sọ̀rọ̀ ní orúkọ ti Jésù Kristi. Àní mo kún fúnlẹ̀ ìmàtàgbọ́n hàn, àní mo kún fúnlẹ̀ ìmàtàgbọ́n hàn, àti gbogbo agbára tó mo sì agbára Ọlọ́run àyà ti Jésù Kristi. Àní ó jòrò ayé mi, àní ó sì ń kún, ó tún jó láti mẹ́sẹ̀ àti wá lọ. Bẹ́ẹ̀ ni pátápátá, àní mo tún pọ̀ sí ní agbára àti wá lọ, mo tún jẹ́ agbára náà àti wá lọ. Èmi ní Jésù, Jésù Kristi, àní mo sọ, àní mo di ẹ̀rù ńlá, èyí tó ń gbé gbogbo jìnnìjìnnì, tó ń gbé jìnnìjìnnì gbogbo mi, ìdíwọ́, ìdènà àti olóró kankan, àní kò tún sí fún mi mọ́. Ẹ̀yìn láti mọ mú kí àwọn olùrànlọ́wọ́ mi, àní kí wọ́n bẹ̀ sí rírọ̀ rí, láti mọ sáfẹ́, láti mọ ṣe mi, láti mọ rẹ̀ mi, láti mọ mú ga ní ògo tó ga jùlọ ní orúkọ Jésù. Gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè pátápátá. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ tí í ṣe iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè àti agbára àtùkà tó tẹ̀mí mímọ́ àti ṣe tọ́lọ́run àti Jésù Kristi. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àtùkà tó tẹ̀mí mímọ́ àti ṣe agbára Ọlọ́run àti ti Jésù Kristi ni. Bẹ́ẹ̀ ni iná ẹ̀mí yẹn ó ń jòlú ayé mi tagbára tagbára tí kò nákà, tí kò lẹ́gbẹ́, tí kò lómọ, tí kò sóró ìtàn.
Èmi fúnra mi máa tún wá jára gba nínú ọjà tí wọn, mo tún pọ̀ sí ní agbọ́n ọjà tí wọn lọ ní gbogbo ọ̀nà pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn wọn láàyè. Gbogbo tí ń ṣe ògo mi, ó di wíwà padà pátá. Gbogbo tí ń ṣe ògo mi, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ pátá. Gbogbo tí ń ṣe àwọn ohun rere tá a ti jó lọ, tá a ti kó lọ lẹ́yìn pátá, àní pátápátá gbogbo ẹ̀ tẹ̀lé-tẹ̀lé ó di dá padà fún mi. Nítorí pé kí ni? Ìrànlọ́wọ́ àti òkè àti orí tẹ̀mí mọ́ wà ní. Mo bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà látọ̀dọ̀ àwọn tó lọ́n ti gbé kalẹ̀ gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ fún mi, àní láti mọ ṣàánú fún mi, láti mọ ṣe mí lóore. Gbogbo ògo tó yẹ káwọn ọ̀rẹ́ gbà ní, tó yẹ kí wọ́n lò tí wọn ò rí lò tí wọ́n fi kú ni pátápátá, ó di gbígbà padà fún mi, ó sì bẹ̀rẹ̀ sí di lò fún gbogbo tí ń ṣe ògo mi nínú rẹ̀. Láì àti láláì, nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura, àní mo bẹ̀rẹ̀ sí jàǹfààní àwọn ògo yẹn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run láti òkè láti òkè báyìí, tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí kò nákàwé, tí kò láfi jọ́sẹ̀, ní orúkọ ti Jésù Kristi. Àní ní gbogbo ọ̀nà, àní mo tún jára gba náà àti wọn lọ. Iná ẹ̀mí àtàgbà, àní ó jòdó ayé mi, ó sì kọ́, ó sì gbiná ayé mi, tí gbogbo agbára tí kò lókà, tí kò lẹ́gbẹ́ tó lódiwọ̀n, àti gbogbo agbára àti òkè àti òkè àti agbára Ọlọ́run àti ti Jésù Kristi ni. Ní gbogbo mo tún wá jára gba náà àti wọn, mo tún pọ̀ sí agbára àti wọn, mo tún jára gba náà àti wọn, mo tún pọ̀ sí agbára àti wọn lọ ní orúkọ ti Jésù Kristi náà. Àní gbogbo tí ń ṣe ògo mi, àní gbogbo tí ń ṣe ògo mi, àní gbogbo tí ń ṣe ògo mi pátápátá, àní èyí tí a ti jó lọ́jọ́ tó pé ní, àbí tí a ti gbà sọ lọ́jọ́ tó pé ní, èyí tó ti bọ́ sọ lọ́jọ́ tó pé ní, àti pátápátá, àní gbogbo ẹ̀ ó di padà fún pátápátá, àní gbogbo ẹ̀ ó tẹ̀ mí lọ́wọ́ padà, ó di gbọ́ padà padà, ó tẹ̀ mí lọ́wọ́ padà, gbogbo rere tí a ti jó lọ́dún ayé mi ni pátápátá, àní orúkọ tó di dá padà fún mi tẹ̀lé-tẹ̀lé, àní gbogbo ó dá padà fún mi tẹ̀lé-tẹ̀lé, gbogbo tí ń ṣògo àwọn ará ìgbàanì, ètò ẹkún lò tí mo lò tí àwọn ogún pátápátá, àní gbogbo ó ti dá padà, ó ti dá padà fún mi ní orúkọ Jésù, nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura pẹ̀lú agbára Ọlọ́run alààyè, àní orúkọ Jésù, gbogbo ó bẹ̀rẹ̀ sí jílò fún mi. Èyí tó pé kíni, àní ìlà tókè láti tèmi wá, àwọn olùrànlọ́wọ́ àtàwọn olóore àtàwọn aláàánú mi ní pátápátá, àní wọ́n nìkan bẹ̀rẹ̀ sí mi lóore, ìrànlọ́wọ́ àti òkè wá bá, àní mo bẹ̀rẹ̀ sí ní wá gbà, àní mo kún fún iná ẹ̀mí mímọ́ àtàgbára Ọlọ́run àti òkè tèmi wá, àti ti Jésù Kristi pátápátá, àní mo tún wá jẹ́ gbọ́dọ̀ àti mo tún pọ̀ sí agbára àti èyí dẹ̀ mọ́ ó ń jòlá ìbílẹ̀ àti mẹ́ta, gbogbo tí ṣògo pátá, àní ó dídé pa fún wa, àní gbogbo tí owó bẹ̀ dídé pa fún wa, ó sì bẹ̀ dídé fún mi àtàlàfíà nínú ìtura, nínú àlàáfíà, nínú ẹ̀mí gígùn, nínú àlàáfíà àti ìrọ̀rùn pẹ̀lú agbára àti àní gbogbo bẹ̀ sí dídé fún wa láì mú ní àkàndá ní gbogbo ọ̀nà ní orúkọ tí mo bẹ̀ sí ká mo bẹ̀ tayọ ògo sì jẹ́ sọ́dọ̀ láì àti láláì. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run látòkè wá, látòrí tẹ̀mọ́ wá ní gbogbo ọ̀nà. Ìkórè ayọ̀ tó ga tó lè gbé tó lójú wọn, mo bẹ̀rẹ̀ sí ní kó wọn ní àní tó àìṣe tó bẹ̀rẹ̀ pé kí ni ààyè kò sí láti lè gbà, ààyè kò sí lè sí láti gbà wọn. Àmọye gba àwọn ènìyàn náà, gba àwọn ènìyàn ní gúnmọ̀ ìgbàlẹ̀ ya, wọ́n bẹ̀rẹ̀ sí jáfà nínú rẹ̀. Ayé tí wọ́n bẹ̀rẹ̀ sí gbà yí padà rere láti mọ fọ̀ ní ògo. Ìyẹn nìkan kọ́, àìníṣe ògo tí ojú òrìrí tí ọ̀gbọ́n tẹnu òrìrí, mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn lọ báyìí lọ́pọ̀lọpọ̀. Ògo tí wọn ò fààyè gbà ẹnikẹ́ni nínú ọ̀ràn mi láti rò, àní àyè bẹ̀rẹ̀ sí gbẹ̀mí láti mọ orí ògo báyìí. Oore tí wọn ò fààyè gbẹ́nikẹ́ni nínú ọ̀ràn mi láti mọ ṣe, àyè bẹ̀rẹ̀ sí gbẹ̀mí láti mọ ṣe báyìí. Àṣírí tí wọn ò fààyè gbẹ́nikẹ́ni nínú ọ̀ràn mi láti mọ ṣe, àní bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí báyìí. Gbogbo tí wọ́n ń jẹ́ agbára kì í gbọ́ kì í gbà tí èjì kéèyàn rógòrò dídùn ràn mí, àì dídùn ràn mí gbọ́ pátá, àní wọ́n wọ ìgbèkùn lọ, wọ́n di òkú, wọ́n sì di ohun àtẹ̀pá pátá. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run pátápátá ní ọ̀tún àti wọn lọ. Àní mo tún jẹ́ agbára náà pátá àti wọn lọ. Mo tún pọ̀ sínú agbára pátá àti wọn lọ ní gbogbo ọ̀nà. Iná ẹ̀mí àti agbára, ó wọ́n ń tònú ayé mi ní àsìmẹ́sì gbogbo agbára àtúkà tó tẹ̀lé sí agbára àti ti Jésù Kristi ni. Bẹ́ẹ̀ ni àní orúkọ Jésù Kristi, mo tún jẹ́ agbára náà pátá ní ọ̀tún àti wọn lọ ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Àní ìkórè ayọ̀ tó ga tó lè gbẹ tó lójú, àní mo bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Ní àní tó àìsókò àdàkùn sẹ, ìkórè tó fọ́ pọ̀pọ̀ ògo, ìbùkún, wúrà, fàdákà, ọrọ̀ àti orí gbogbo látòkè látòkè, àní mo bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Tó bẹ́ẹ̀ jẹ́ pé àyè kò sí gbá nítorí pé òkè ọ̀pọ̀lọpọ̀ àyè ní ẹ̀tọ́ àìsókò ọ̀pọ̀lọpọ̀ tó bẹ́ẹ̀ jẹ́ pé àyè kò lè gbá orúkọ àmọ́ bẹ̀rẹ̀ sí ní kó ìkórè báyìí. Ìjẹ́ pé kíni àní nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára, àní mo bẹ̀rẹ̀ sí ní àwọn ògo yẹn lò nínú ayọ̀, àlàáfíà àti ìbínú pẹ̀lú agbára Ọlọ́run, àní nínú ẹ̀mí àti fẹ́ẹ́ àti àlàáfíà bẹ̀rẹ̀ sí ní lọ. Ògo ìtójú ìtẹ́ ògo tí èwe àní báyìí, àní mo bẹ̀rẹ̀ sí ní àwọn ògo yẹn. Ògo tí wọ́n fà ìgbẹ́nikẹ́ni nínú ẹ̀mí láti máa lọ́pọ̀lọpọ̀ mo sì rí àwọn ògo yẹn lò. Oríire tí wọ́n fà ìgbẹ́nikẹ́ni nínú ẹ̀mí lọ́pọ̀lọpọ̀, àní bẹ̀rẹ̀ sí ní àwọn oríire gbé ṣe báyìí. Àní àṣọ tí wọ́n fà ìgbẹ́nikẹ́ni nínú ẹ̀mí àdókòrò, àní bẹ̀rẹ̀ sí àwọn oríire gbé ṣe báyìí. Ìgbéga tí wọ́n fà ìgbẹ́nikẹ́ni nínú ẹ̀mí, àní bẹ̀rẹ̀ sí ní àwọn ìgbéga ṣe báyìí. Ní orúkọ Jésù Kristi. Tó bẹ̀ débi pé kí ni àmọye gbà àwọn ènìyàn gbà ní gómìnà gbà ní àìwọ́ bẹ̀ sí jàǹfààní nínú àwọn kóòrè ayọ̀ mi, èyí tí ayé tí wọ́n náà sì gbà yí padà rẹ tí ó sì ń fọ ológo ní orúkọ Jésù Kristi. Àní ní gbogbo ọ̀nà, àní mo bẹ̀rẹ̀ sí ní kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní mo bẹ̀rẹ̀ sí kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní tó ẹ̀sìn kò tó kún fún wúrà fàdákà ọ̀rọ̀ gbé pátá nígbà tí gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run. Èyí dẹ̀ máa kọ ayé mi lóṣù jòdò láìsí mẹ́sàn-án nígbà tí gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run, yóò sì máa jẹ́ tọ́lọ́run láyà sí lára yìí. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Ọlọ́run, ohun tí mò ń tẹnu mọ́ ní ojoojúmọ́ òun náà ni wípé kí ni mò ń fẹ́ máa jẹ́ mímọ́ níwájú rẹ ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́ mo fẹ́ máa jẹ́ mímọ́ níwájú rẹ. So ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ tí kò lábùlà, ẹ̀jẹ̀ tí kò nábàwọ́n, ẹ̀jẹ̀ tí kì í díbàjẹ́, ẹ̀jẹ̀ tí ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, ìtọ́ba gbogbo májẹ̀mú jẹ́ ni, ẹ̀jẹ̀ tí ń ṣe ẹ̀jẹ̀ ìrúbọ, ẹ̀jẹ̀ pé kò sí ìrúbọ àtùtù mìíràn tó tún wúlò mọ́ lẹ́yìn rẹ̀, ẹ̀jẹ̀ tí ń ṣe ẹ̀jẹ̀ ìràpadà, ẹ̀jẹ̀ ìgbàlà, ẹ̀jẹ̀ ìwòsàn, ẹ̀jẹ̀ ìṣẹ́gun. Olúwa tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àtúnfẹ́yà, wàá mọ̀ ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ fún mi ní òrèdèrè ní gbogbo àná, òrèdèrè ní gbogbo ọjọ́ pátápátá. Ayé mi kọ́ mọ jẹ́ mímọ́ sẹ́, àní gbogbo tí ń ṣohun àwọn àkọsílẹ̀ bí búburú àdá gbogbo èyíkéyìí tí a lè mọ̀ kọ́ àbí tá a lè mọ̀ tó sílẹ̀ láti mọ̀ fẹ̀sùn kàn mí. Ó yá kó ẹ̀kọ́ bẹ̀ di píparẹ́, àti ẹni tí ń bẹ lọ́wọ́ àti ẹni tí a bẹ̀ lọ́wọ́ ẹ̀ àti gbogbo tí wọ́n lò láti mọ̀ fi kọ́ àwọn àkọsílẹ̀ bí yẹn, gbogbo ẹ̀kọ́ bẹ̀ di píparẹ́ ní gbogbo ọ̀nà. Ọlọ́run, àní Sátánì àti ìjọba rẹ̀ àti gbogbo agbára kòkòrò àti gbogbo orúkọ yòówù kó wù kó wọn jẹ́ àti gbogbo agbára yòówù kó wù kó wọn jẹ́, ya láì àti láíláí, ó yá àǹfààní àti lè rántí mi àti láti bọ́ rántí mi kó mọ̀ ṣe ṣe fún débi kó mọ̀ tó bá wọn lè gbé ìgbésẹ̀ kan nípa tèmi. Ètò túmọ̀ sí pé àhámọ́ wọn kí wọ́n tún mọ̀ fún bí wọ́n ṣe fún náà àhámọ́ lọ, kí wọ́n tún àjọ wọn àtẹ̀pá láì àti láì pátá ní gbogbo ọ̀nà, àní ní gbogbo ọ̀nà nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Olúwa, gbogbo ọ̀nà àní mọ̀ wájà mi kò sì mọ rí ayé mi, kì í sọ̀rọ̀ nọ́mbà fẹ́ nọ́mbà túláàsì, ìtọ́ pé àti òkú ayé mi tìrẹ ní ṣe mọ̀ wájà mi kò sì mọ rí ayé. Kí ni àwọn nǹkan tí ò fògo fún Ọlọ́run ayé mi tí gbogbo ya mọ̀ fọ àwọn tó dànù, ya mọ̀ fọ dànù kọ́ ayé mi, àìkó sì mọ̀ jẹ́ tó kọ́ mọ̀ jẹ́ jíjórun teruteru, ayé mi kó sì mọ̀ jẹ́ mímọ́ pátá fún ògo àti ògo rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi. Àyíké mi kí mo jẹ́ ìmọ́lẹ̀ iyọ̀ ìtọ́jà tó jẹ́ mímọ́ tó sì dára jùlọ tó lógo jùlọ, ìtọ́lágbà tí kò lè bàjẹ́ láláì, tí kò lè kú láláì, tí ò lè dòbú láláì, fún ògo àti ògo rẹ̀ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, àwùjọ, agbègbè, orílẹ̀-èdè, igun mẹ́rin àgbáńlá ayé, ibikíbi yóò wù kí wù kí n lè wà. Ìyẹn nìkan kọ́, àní tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun lè jẹ́ Jésù Kristi ni. Àìkébí kí má ṣe jẹ́ ní ìtanù ní ìkẹyìn yẹn pé kí má ṣe jẹ́ apèròsọ́kọ̀ tí kì í bọ́kọ lọ. Bẹ́ẹ̀ ni àní nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ní òròde inú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ọlọ́run túbọ̀ dá mi láre ju àtiwá lọ, yẹ tó mọ̀ jẹ́ kí n mú ìdàgbà àtiwá lọ, kí túbọ̀ dẹ̀ ìdálẹ́ ju àtiwá lọ níbi gbogbo nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ṣe níwájú ènìyàn gbogbo pátápátá nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọ̀yá jẹ́ kí tó mọ̀ rí àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́ rẹ àti ìrànlọ́wọ́ àtọ̀nà rere àti ìmọ̀ kí tó mọ̀ rí gbà bó ṣe rí gbà lọ, kí ògo yìí kó tó àmọ̀ jẹ́ tiẹ̀, ẹ̀rí ayọ̀ mi kó tó wá lógo ju àtiwá lọ ní gbogbo ọ̀nà nígbà gbogbo ní ọ̀tún ní ọ̀tún. Ọ̀yá kí mi sì tún mọ yọ tuntun pẹ̀lú ògo tuntun fún ògo àti lógo rẹ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé ò, mo béèrè fún ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ní òrèdóòrè, àìní ọ̀tun jà sí wa lọ, àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, ètí ń ṣe ẹ̀jẹ̀ agbára, ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, ètò ọba gbogbo májẹ̀mú jẹ ni, ẹ̀jẹ̀ tí ń ṣe ẹ̀jẹ̀ ìrúbọ àti tuntun ni, èyí tí kò tún sí ìrúbọ àti tuntun mẹ́mọ̀ tó tún wúlò mọ́lẹ̀ rẹ ni, ẹ̀jẹ̀ tí kì í sá, tí kì í tí kì í bàjẹ́ ni, ẹ̀jẹ̀ tó wà títí láláì ni, ó ẹ̀jẹ̀ ìràpadà, ẹ̀jẹ̀ ṣílógún, ẹ̀jẹ̀ aláre ni. Bàbá, àìní orúkọ Jésù Kristi, àní ọmọ ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ fún mi ní òde nínú ẹ̀jẹ̀ Jésù Kristi yìí, àní ọmọ ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ fún mi ní orúkọ Jésù, nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ní òde ní gbogbo ní orúkọ Jésù Kristi, àní gbogbo gbà àìkébìkiri bọ́ jẹ́ múra jù rẹ̀, ètò pé àì tirẹ̀ lèmi ṣe àtàyà tó kù mi, àní mo fẹ́ jẹ́ mọ́ gbogbo náà kí wọ́n mọ̀ jẹ́ mọ́ nípa agbára àtàṣe rẹ̀, àìkí wọ́n mọ̀ jẹ́ mọ́ nípa agbára àtàṣe ní orúkọ ti Jésù Kristi. Àìkiri gbúrú ti pa ti kókò àti bẹ̀rẹ̀ àyàkọ́bọ̀ wáyé ayé mi kò sì mọ rí ayé mi, gbogbo ohunkóhun tó bá jẹ́ ohun tí òfò àti tí ìṣẹ̀fẹ̀ tó jẹ́ àwọn àdára tó wà nínú ayé mi sẹ́, àyàkọ́bọ̀ di fa tuntun gbogbo dànù kó nínú ayé mi, àìkó sì mọ̀ di fífọ́ dànù pátá kó nínú ayé mi sẹ́, àìkó sì mọ̀ jẹ́ tó kọ́ bàtà àìní ọ̀kọ̀ọ̀kọ̀ tó gbọdọ̀ kù kò tó gbọdọ̀ ayé ayé mi, ayé mi kó sì mọ̀ jẹ́ pátá fún àti inú rẹ̀. Iye nìkan kọ́ bàbá, àìnípa ìrìbọmi wẹ̀ ní mọ̀tò nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ní gbogbo ọ̀nà. Bàbá, àì gbogbo tó lè mọ jẹ́ àwọn àkọsílẹ̀ mi, gbogbo tó lè mọ jẹ́ àwọn ohun ẹ̀ṣọ́ tí wọ́n lè mọ kọ́lẹ̀ nípa ṣe mi sẹ́, ọ̀yà gbọ́ ọkọ̀ bẹ̀ di pípa báyìí, àti ẹni tí ń bẹ lọ́wọ́ àti ẹni tí a bẹ̀ lọ́wọ́ àti ohun tí wọ́n ń lò láti mọ̀ fi kọ́ àwọn àkọsílẹ̀ ibi nípa ṣe mi, ọ̀yà gbọ́ ọkọ̀ bẹ̀ di pátápátá nípa agbára àti ní orúkọ ti Jésù Kristi. Èmi àìní ìbọn mi ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ní orúkọ ti Jésù Kristi, àìnípa ìrìbọmi wẹ̀ ní mọ̀tò nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Bàbá, àì ìdáláre rẹ̀, ọ̀yà kí túbọ̀ rí gbà sọ́tọ̀, àjẹ́ kí túbọ̀ jẹ́ ìdáláre bó jẹ́ ìdáláre lọ, àkí túbọ̀ díjà túbọ̀ dábìlà bó dábìlà lọ níwájú rẹ̀ gbogbo ní gbogbo ní gbogbo tí wọ́n ṣe àtúbọ̀ dábìlà bó dábìlà, jẹ́ kí n mẹ́ta rẹ̀ bó ṣe rí gbà lọ, àti tó mọ̀ jẹ́ ìdára bó ṣe dára nítorí ògbà àti inú rẹ̀. Bàbá, nípa ìrìbọmi wẹ̀ ní mọ̀tò ìrìn ẹ̀jẹ̀ Jésù Kristi, bàbá mi mọ́ ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá àrí pátápátá tí mo pátá kébì kí tó wá jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ ìtólágbá tó ga tó tó lẹ́gbẹ́ tó lójú wọn, èyí tí kò lè kú láyé, kò lè pa, èyí tí kò lè jẹ́ láyé, èyí tí kò lè dòbú láyé, àrí fún ògo àti inú ògo rẹ̀ fún ènìyàn gbogbo, fún àwùjọ gbogbo, agbègbè gbogbo, orílẹ̀-èdè gbogbo, ogun mẹ́rin àgbáláyé, àì láti mọ mú kí ògo yìí kó sì mọ jẹ́, àì kí orí ọpọ̀ rẹ̀, àì kọ́ mọ gbẹnu gbogbo àwọn ènìyàn láti mọ yọ̀, láti mọ kọ́ orí ọpẹ́ àti ìṣòro, láti mọ gbórúkọ rẹ̀ ga, láti mọ gbogbo àgbáyé fún Ìyìn lógo rẹ àti ìgbéga rẹ sẹ́ ní orúkọ Jésù Kristi. Àìní nípa ìrìbọ̀ ìwà mímọ́ tó ní bàbá tí lórúkọ jọ. Àìní ìjọba ọ̀run rẹ àkọ́bọ̀ ìbọ̀sọ̀ ìbọ̀sọ̀ sẹ́. Àìní mọ̀ṣẹ́ kọ́mọ̀sí mọ̀sí jẹ́ àpèrè sọ́kọ́ tí kì í bọ̀rọ̀ sẹ́ tí kì í bọ́kọ̀ lọ bàbá. Àìní kí mọ̀sí tẹ̀ níta ní ìkẹ́ orúkọ Jésù Kristi. Àìní nípa ìrìbọ̀ ìwà mímọ́ tó ní Jésù àmọ́ ṣe fún tí wàá gbá tó fi jọ́ lónìí. Àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ àti wàá gbá tó fi àkìtúmọ̀ rẹ àbòsí àtọ̀nà rẹ àti tẹ̀yìn kí tó àmọ́ rẹ àbòsí gbà lọ. Àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn àtọ̀nà rẹ àti tẹ̀yìn kí tó àmọ́ rẹ àbòsí gbà lọ. Àkìtúmọ̀ rẹ àbòsí gbà lọ. Àkìtúmọ̀ rẹ àbòsí gbà lọ. Ní gbogbo ọ̀rẹ́ ní orúkọ Jésù Kristi. Àyídògo tó ayé mi kò tó àmọ́ fọ. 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 Àyídògo orúkọ Jésù Kristi. Àyí ẹ̀rí àìmí kò tó àlùkò àti wa lọ. Àyíkò ẹ̀rí ayé mi, àyí ògo mi tí wájú wọn àìkú tó àlùkò àti wa lọ sẹ. Bàbá àyí ní ọ̀tún ní ọ̀tún tí wọ́n bá ti fi hàn. Àyíké mi kí mo yọ tó pẹ̀lú ògo tó pẹ̀lú ìgbà tó lójoojúmọ́. Àìṣe ìṣàjọ́ mi ní orúkọ Jésù Kristi. Bàbá àní orúkọ Jésù àní ìrìbọ̀ ìwẹ̀ mọ́tò ṣe àṣẹ fún bàbá tó fi jẹ lọ́sùn ni. Àní gbogbo rẹ̀ kémi kì í jẹ́ mọ́ fún ògo àti inú ògo rẹ̀. Ní gbogbo ọjọ́ ayé mi àní orúkọ Jésù kì í jẹ́ mọ́ fún ògo àti inú ògo rẹ̀. Ìjọba ọkọ mọ̀ sí dẹ́ni ta ẹ̀kọ́ mọ̀ sí jẹ́wọ́ fún ní orúkọ Jésù Kristi. Yà ṣe ìrìbọ̀ àti ìwẹ̀ mọ́ fún ẹ̀jẹ̀ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé o. Tẹ̀bí ìwọ ni Ọlọ́run òtítọ́, olùrànlọ́wọ́ òtítọ́, olùrànlọ́wọ́ òdodo, ìtòsí jólótọ́ àdúró sí gbogbo ọ̀rọ̀ rẹ. Ọ̀rọ̀ rẹ sáà di wípé kiri, ìwọ kì yóò kọ̀ mí sílẹ̀, bẹ́ẹ̀ ni ìwọ kì yóò pa mí tì. Nítorí pé ìwọ wà pẹ̀lú láti máa ràn mí lọ́wọ́. Ní orúkọ ti Jésù Kristi, mo béèrè fún iná ẹ̀mí mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, ire rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbéga ju gbogbo orúkọ lọ, ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀ ní ọ̀tun fi dì mí ní àmúre agbára rẹ pátápátá jújù àti wọn yá dì mí ní àmúre agbára rẹ ní gbogbo ọ̀nà, dì mí ní àmúre agbára rẹ ayérayé o, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní rere Olúwa àní kí ìmọ̀ tó àmọ́ gbòòrò kí tó àmọ́ gbilẹ̀ ní ògo bó ṣe gbilẹ̀ lọ. Gbogbo àwọn olùrànlọ́wọ́ tí ìwọ ti gbé kalẹ̀ ní tìlú tèmi, àìkú wọn bẹ̀ sí ìwé ìrántí kan mi, àìkú wọn bẹ̀ sí kàn mí lára láti mọ ṣàánú fún mi, láti mọ ṣe mí lóore, ìtẹ́ pé ìtẹ̀síwájú wọn bẹ̀ jẹ́ bá ní gbogbo gbogbo tí wàá jẹ́ ohun àdára, gbogbo tí ń ṣe ohun búburú ni, àwọn ẹ̀mí búburú ni, àwọn ìjọba òkùnkùn búburú ni, ibi yòówù kò wù kún ó lè wà, àìsí bá ti gbúrò bí àbí tí wọ́n ti gbúrò kóhun kan ṣe mi, eré àsásórí nù, àsásọ ẹsẹ̀ nù, àsásọ ẹ̀mí nù, ya kí wọ́n bẹ̀ sí sá wọgbó lọ báyìí, irú pátápátá láì kú síbi kankan. Àní bẹ́ẹ̀ ni, àní nígbà gbogbo ní ọjọ́ gbogbo àti èmi àti gbogbo tí ń ṣe tèmi, ya ká di akiyọlẹ́nu, akíní, akígbógun tí akírubísí, akídítẹ̀mọ́, akítako tè má àwọn olùrànlọ́wọ́ tí wọ́n sì tó ká fún gẹ́gẹ́ bí ọ̀rọ̀ pé òun wà pẹ̀lú wà pẹ̀lú wọn pẹ̀lú láì àti láíláí àti èmi àti gbogbo tí ń ṣe tèmi, ya kí á di ẹni tí ó mọ̀ bẹ̀ sí kíkú oríire, aláṣẹrẹ ohun gbogbo tó ga jù tó tóbi jù ní gbogbo wákàtí yẹn pé kí n jẹ́ tí gbogbo bẹ̀ sí ní yọ̀ fún láti mọ júbà rẹ, láti mọ gbórúkọ rẹ ga fún àwọn ìgbéga tuntun, àwọn ìṣeré tuntun, àwọn ògo tuntun. Gborúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run ìwọ bá tí kì í pé ògo rẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́, tí kì í fẹ́ pẹ́, ìwọ Ọlọ́run ọ̀rọ̀ tó gbé ọ̀rọ̀ ga jù tó sì bọ́lá fún ọ̀rọ̀ tó sì jókòó tó ti gbogbo ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ sáàyè rí wípé àní ìwọ wà pẹ̀lú ìwọ sì mọ̀ wà pẹ̀lú ìgbà gbogbo, olùrànlọ́wọ́ ìwọ sì mọ̀ jọ̀rọ̀ fún ìgbà gbogbo. Èyí ni mo ṣe ké ohun tí mo ṣe gbóhùn sókè wípé àní orúkọ Jésù bàbá, ire mo béèrè, àní fún ire rẹ, àní àṣẹ rẹ, àní mo béèrè fún májẹ̀mú rẹ, mo béèrè fún agbára rẹ, mo béèrè fún ọ̀rọ̀ rẹ, èyí tí wọ́n gbé àti gbogbo orúkọ rẹ lọ, àní mo béèrè fún ìyí ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ti pé ìyí dẹ̀mí mímọ́ rẹ, bẹ́ẹ̀ ni mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀ bàbá, ní orúkọ Jésù fi dì mí ní àmúra agbára ọ̀tún àti wá lọ. Àìdàpọ̀ ya fi dì mí ní àmúra ọ̀tún pátá àti wá lọ. Ní àpapọ̀ ya fi dì mí ní àmúra ọ̀tún pátá àti wá lọ. Àìdàpọ̀ fi dì mí ní àmúra pátá àti wá lọ. Ní orúkọ Jésù Kristi ránṣẹ́ bàbá, àìní ògo tó ayé mi kò tó àmọ́ fún, àìní ògo tó ayé mi kò tó àmọ́ fún, bàbá, iṣẹ́ ìṣòṣọ́ àìní ògo tó ẹ̀kọ́ bẹ̀ sí mọ́ fún, àìní ìrànlọ́wọ́ tó ga tó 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 àkébẹ̀ sí nígbà ní gbogbo gbogbo àwọn olùrànlọ́wọ́, àwọn olóore tí wọ́n ti gbẹ̀mí àkúnbẹ̀ ṣàánú fún kọ́bẹ̀ sí ọmọ kàmí láti mọ̀ sí mi, láti mọ̀ mi, láti mọ̀ mọ́ èmi fún ní ògo tó pátá nígbà gbogbo jọjọ gbogbo ní gbogbo ọ̀nà láì àti lálẹ́ àní àti ẹ̀bí àti gbogbo ṣe pátá òyà gbogbo tún ṣe àwọn ẹni bí ẹni gbogbo ẹni búburú ẹni gbogbo kọ̀ọ̀kan agbára kágbá búburú gbogbo yóò kó wù kó jẹ ó kó yóò kó kó jẹ ẹni lọ́jà bí tòsí ni tẹ́ bá ti gbúrò bẹ́ẹ̀ tí wọ́n ti gbúrò kó kó ṣe mi àní eré àsàwọ̀gbó, eré àsàwọ̀gbó, eré àsàsọ ẹ̀mí àsàsàpá òyà kò bẹ̀ sí ní sábàyì àní eré àsàsọ ẹ̀mí eré àsàsàpá kò bẹ̀ sí ní sábàyì gbogbo tá a bá ti pè ní ibi àní búburú àdára àwọn ẹni kọ̀ọ̀kan àmì ká gbogbo àtàgbà gbogbo gbogbo tí ń ṣe bí búburú ni àní bíbí kíbi tá a ti gbúrò bẹ́ẹ̀ àti ti gbúrò kó kó ṣe mi sẹ́ àní eré àsàsọ ẹ̀mí náà, eré àsàsàpá àní kó ọmọ sápá ní orúkọ Jésù àti ẹ̀mí àti gbogbo ṣe láì àti láì ní orúkọ Jésù Kristi ya kájí akiyọlẹ́nu akinira akigbóguti akidènàjẹ akise níbi àní orúkọ Jésù Kristi àbídàkùn fúnra ní orúkọ Jésù Kristi mo ní àti ẹ̀mí àti gbogbo ṣe bọ́lá ní orúkọ Jésù Kristi látàkó àkìjẹ tí ó bẹ̀ sí kí kú oríire àìkú bẹ̀ sí yọ̀ fún nígbà gbogbo láti mọ orúkọ láti mọ gbórúkọ rẹ̀ ká pẹ̀lú mi sẹ́ bàbá àyẹn pé àṣẹ gbogbo kọ́ bẹ̀ ṣe tèmi ní gbogbo ọ̀nà àdìgbẹ́ kọ́ bẹ̀ ṣe tèmi ní gbogbo ọ̀nà ìrànlọ́wọ́ àtùkà tó tèmi àní látòrí tèmi wá ẹ̀kọ́ bẹ̀ ṣe tèmi ní gbogbo ọ̀nà àyẹ̀pápátá àní gbogbo ọ̀nà àní oríire gbogbo àti tó jẹ́ pé àní ó nira aláìṣe tó pé akọ́ bẹ̀ sí jásùn láti mọ̀ ṣe ògo kó sì mọ̀ jẹ́ pátá ògo ní forúkọ bàbá mi tó pọ̀ ju ṣe tí ẹ̀rí mọ̀ yín mọ̀ gbórúkọ rẹ̀ ga. A gbàdúrà Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi. Sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi. Ìwọ Ọlọ́run tó jólóòtọ́ àti òdodo sí ọ̀rọ̀ rẹ. Ìtọ́ sọ di wípé ìwọ wà pẹ̀lú mi, ìwọ kò fi mí sílẹ̀. Títí mi ní pé kí má sì jẹ́ ẹni tí ìfẹ́ owó jọba lọ́kàn rẹ̀ àbí ìfẹ́ ohun ayé yìí, bí kò ṣe pé ìfẹ́ ìwọ Ọlọ́run alààyè, Ọlọ́run ayérayé o. Ìfẹ́ rẹ ní bẹ lọ́kàn, ìfẹ́ rẹ ni mo gbójúlé, ìwọ ni mo gbójúlé, àní ìfẹ́ ọ̀rọ̀ rẹ ló jọba lọ́kàn mi. Ìdí mo ṣe gbóhùn sókè tó pé èmi ò ní ẹnìkan bí kò ṣe wọ. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà. Ìrànlọ́wọ́ tó tayọ, tó ga, tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n, ó yá kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà. Tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Ìrànlọ́wọ́ tó ga, tó tayọ, tó lẹ́gbẹ́ tó dídùn, ó yá kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà. Ẹ̀rí ayọ̀ mi ó yá kó wá lógo tó bẹ̀ débi pé kíni, èmi ò ní nídìí àti mọ ròyìn fún àwọn ènìyàn. Kó tó pé wọ́n sì kíni, wọ́n fi mọ́ bá mi yin orúkọ lógo wípé kíni, ìwọ ṣe bẹbẹ ayọ̀ nínú ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Ọlọ́run ògo, Ọlọ́run, Ọlọ́run alágbára jùlọ. Ò nítorí ọ̀rọ̀ rẹ, ìtúwọ̀ gbé àti gbogbo orúkọ lọ. Ìwọ náà sọ pé ìwọ wà pẹ̀lú bẹ́ẹ̀ ni ìwọ kì yóò pa mi sí, ìwọ kò mi sí. Àní títẹ̀ mi ní pé àní kí n má sì jẹ́ kí ikọ́ kan mi kó fà sí ìfẹ́ tó wà bí ohun kan ṣe tó ayé bí kò ṣe pé ìfẹ́ ọ̀rọ̀ rẹ àní kó jọba lọ́kàn mi. Bàbá, àní ìwọ ni gbogbo tí mo kẹ́ ṣé ìsìgbà tí èsì fún gbé aṣọ wípé kíni ìwọ wà pẹ̀lú láti mọ jẹ́ olùrànlọ́wọ́ láti tó sí ìrànlọ́wọ́ nígbà gbogbo. Ìdí mo ṣe pé bàbá súre sínú ayé mi, sọ̀rọ̀ tagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ tagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi. Ìrànlọ́wọ́ tó ga tó tayọ tó lè gbé tó lè àkínbẹ̀rẹ̀ sí nínú wa báyìí. Àní ìrànlọ́wọ́ tó ga tó tayọ tó lè gbé tó lè àkínbẹ̀rẹ̀ sí gbà nípa ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìrọ̀bá àti òrùlé. Àní ìrànlọ́wọ́ tó ga tó ga tó lè gbé àkínbẹ̀rẹ̀ sí nínú wa gbà. Àní gbogbo àwọn ohun tí í ṣe olùrànlọ́wọ́ tó lè gbà kó bẹ̀rẹ̀ sí láti mọ̀ sí, láti mọ̀ sí mi ní orúkọ Jésù. Nínú ògo tó yà kí bẹ̀rẹ̀ sí ní gbẹ̀rẹ̀ kí bẹ̀rẹ̀ sí fún. Àní gbogbo rere àní tó ní láti ṣe lọ́jọ́ tó pẹ́ àkọ́bẹ̀ sí jásùn láti ṣe. Àní gbogbo rere tó ní láti gbà àkọ́bẹ̀ sí ìrọ̀rùn láti ṣe. Àní ìrànlọ́wọ́ tó ga tó tayọ tó lè gbé tó ga jù àkínbẹ̀rẹ̀ sí nínú wa bá ṣe. Orere gbogbo tó lè jọ pé láti mọ̀ ṣe àkọ́bẹ̀ sí ìrọ̀rùn láti ṣe ní gbogbo àkínbẹ̀rẹ̀ sí ní tayọ. Àní gbogbo àkínbẹ̀rẹ̀ sí ṣe rere, àní gbogbo àkínbẹ̀rẹ̀ sí tayọ, àní gbogbo àkínbẹ̀rẹ̀ sí, àní ògo ìyókù sì mọ̀ jẹ́ tiwọn lọ́rọ̀. Bàbá súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi sẹ́ni orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Fi ìtara gbàdúrà. Ọlọ́run kì í súre sínú ayé ènìyàn. Ọlọ́run kì í sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé ènìyàn ká ayé ènìyàn kó má rí bó ti yẹ kó rí. Ọgbọ́n ni, òun ló ní gbólóhùn kẹ́yìn. So, tóun bá ti sọ gbólóhùn tiẹ̀ báyìí, kò tún sí gbogbo gbólóhùn kan tẹ́nìkan tó lè sọ tó lè wúlò mọ́. Èyí tí wọ́n ti sọ tẹ́lẹ̀, ó bàjẹ́. Èyí tí wọ́n bá tún sọ lẹ́yìn rẹ̀ kò sí ẹ̀kan tí ó ṣe. Ni wọ́n sọ pé òun ló ní gbólóhùn kẹ́yìn. Tóun bá súre sínú ayé ènìyàn, ayé ènìyàn máa dání. Wáyé Obededómù tó ti bàjẹ́. Ṣùgbọ́n nígbà tó súre sínú ayé Obededómù nípasẹ̀ àpótí ẹ̀rí Olúwa, ayé Obededómù àti ìdílé rẹ̀, gbogbo wọn, wọ́n dẹni tí wọ́n ìgbà tó dé bá ayé wọn, ẹni tí ó bàjẹ́ kò sí. Èyí tí wọ́n lè ṣe náà ni kí wọ́n lọ gbé àpótí ẹ̀rí kúrò. Ṣùgbọ́n wọ́n gbé àpótí ẹ̀rí kúrò, obìnrin yẹn sọ pé kí ìbùkún tọ́nà ti bùkún ire tó ti sú fún kókó inú ayé rẹ̀. Sórí, ó ti gbàgbé náà ni. Ìgbà tó lọ súre fún, wo, ó jẹ́ ẹni tó bímọ ọmọ kan lásán, ó ti ju ẹni tó bímọ méje lọ, ó ju ọmọ méje ẹnìkan lọ. Ọmọ ẹyọ kan, ó ju ọmọ méje ẹnìkan lọ. Nítorí pé kí ni? Ire Ọlọ́run ni, ẹni tó lè gbà kó sì. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, Ọlọ́run ayérayé, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi. Nítorí pé tìrẹ lèmi ṣe, ìwọ nìkan ni olùrànlọ́wọ́ àti alátìlẹ́yìn mi, kò ní ẹnì kankan. Ní gbogbo ọ̀nà, ìrànlọ́wọ́ àtúkà tó tẹ̀mẹ̀ ya kó bẹ̀rẹ̀ sí kí n bẹ̀rẹ̀ sí ní wọn gbà báyìí. Àní gbogbo ohun tó wà nínú ayé mi, àti gbogbo ohun tó wà nínú àwọn ohun tí mo ní tó ń jẹ́ ìdíwọ́ àbí tó lè mọ jẹ́ ìdíwọ́ wípé kí n má rí àwọn ìrànlọ́wọ́ tó tọ́ àtọ́ yẹ sí mi ìgbàgbọ́ bó tọ́ ìbò ti yẹ láti mọ mú ayé mi fún ológo. Ọ̀yá kó di ìfàtútù wo ti gbogbo àìkọ́ bá iná jáde kó ayé mi, kó bá iná jáde kó lọ kí ìpínyà kó dé bèbè àti wọn ní tìpá ti kúkú tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni. Ọ̀yá ní gbogbo ọ̀nà ìrànlọ́wọ́ tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn tí kò nákàwé tí kò sí ròyìn tán. Ọ̀yá kí n bẹ̀rẹ̀ sí ní wọn báyìí nínú ògo tó ga jọ àti ebi àṣírí àṣàṣù àdúgbò sí ti mẹ́ta ká bẹ̀rẹ̀ sí ní fọ̀n, ká bẹ̀rẹ̀ sí pọ̀ ní ìbùkún àti ire rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí àwọn wòlíì Ọlọ́run sọ lọ́rọ̀ agbára jùlọ, ìwọ Ọlọ́run lọ́tọ̀, ìwọ olóòótọ́ àti òdodo sí gbogbo ọ̀rọ̀ rẹ̀. Àní ìwọ nìkan lèmi ní gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ àti olùgbẹ́kẹ̀lé mi, kò sí ìrètí àìgbẹ́kẹ̀lé fún mi kankan. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, ayé súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára ní orúkọ Jésù, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi ní gbogbo ọ̀nà, ayé mi kó gbẹ̀yìn padà rere. Ìrànlọ́wọ́ gbogbo tí ayé mi nílò ní orúkọ Jésù, àkí bẹ̀rẹ̀ sí ní rí gbà. Àní ìrànlọ́wọ́ gbogbo tí ayé mi ní àkí bẹ̀rẹ̀ sí ní rí gbà bẹ́ẹ̀ nípa ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìrọ̀fẹ́ bàbá, àní kí bẹ̀rẹ̀ sí ní gbà. Àní Gbogbo àwọn tí wọ́n ti kalẹ̀ àní fún ìrànlọ́wọ́, àní fún olóore mi, àyè láti mọ̀ ràn mí, láti mọ̀ ṣàfihàn, láti mọ̀ ṣe mí lóore ni. Àyè kó bẹ̀rẹ̀ sí kí láti mọ̀ ràn mí, láti mọ̀ ṣe mí lóore. Ní orúkọ bá súre sún ayé mi, sọ agbára sún ayé mi. Àyè ní ayé mi kó bẹ̀rẹ̀ sí ní fún. Kí ni àwọn nǹkan tó wà nínú ayé mi? Àyè kí ni àwọn nǹkan tó wà nínú àwọn ẹrù mi èyí tó lè mọ jẹ́ ìdíwọ́ àbí ìdíwọ́ àbájáko láti mú kí àyè kí mọ̀ sí rí àwọn tó tọ́ sí mi gbà, àyè kí mọ̀ sí rí àwọn ìrànlọ́wọ́ oríire tó tọ́ sí mi gbà, àyè kí mọ̀ lè ṣe àwọn tó yẹ kí ṣe, ó yá, láti kúkú, ó yá, kó bẹ̀rẹ̀ sí fàtúkú ní ayé mi. Àyè kí ìpínyà kó bẹ̀rẹ̀ sí dé bá pátá ní orúkọ Jésù. Bàbá, súre sínú ayé mi, sọ agbára sínú ayé mi, súre sínú ayé mi, àìsàn agbára sínú ayé mi ní gbogbo ọ̀nà. Ìrànlọ́wọ́ tó ga tó ta tẹ́lẹ̀ gbọ́dọ̀ láti tẹ̀lé àkìbẹ̀ sínú àgbáyé. Àní gbogbo àwọn olùrànlọ́wọ́ èyí tí Ọlọ́run ti ṣètò nítorí tèmi ni, ìjẹ́ pé wọ́n wà pẹ̀lú ẹgẹ́ bó ti wà pẹ̀lú mi ni. Ó Olúwa, àìkún bẹ́ẹ̀ sì rántí láti mọ̀ ṣàánú fún mi, láti mọ̀ ṣe mi lórí orúkọ Jésù Kristi. Ìjẹ́ pé àní ògo tó ga yẹ kó bẹ́ẹ̀ jẹ́ tèmi, ìgbé tó yẹ kó bẹ́ẹ̀ jẹ́ tèmi, aṣọ tó ga kó bẹ́ẹ̀ jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Ẹ̀yà kí bẹ̀rẹ̀ sí ní gbẹ̀rẹ̀, kí bẹ̀rẹ̀ sí ṣe rí. Àìní iṣẹ́ ìṣe òṣìṣẹ́ mi ní gbogbo ṣe àìkí bẹ̀rẹ̀ sí kí bẹ̀rẹ̀ ohun gbogbo ṣe mi, àìkú bẹ̀rẹ̀ sí kún fún ìbùkún àti gbé aṣọ ògo rẹ̀ àtàlẹ́ àti àlẹ́ rẹ̀, ògo kó sì mọ̀ jẹ́ bàbá ní orúkọ àsúrè sọ ayé mi, sọ̀rọ̀ agbá sọ ayé mi sẹ́yìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ ayérayé ológo jùlọ, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi nítorí ògo àti ìyìn lógo rẹ. Láti ibi gbogbo wá, ẹ̀yà gbogbo àwọn olùrànlọ́wọ́ tí ayé mi nílò, gbogbo àwọn olùrànlọ́wọ́ tí ayé mi nílò tí wọ́n ti ṣètò sílẹ̀ fún mi láti ibi gbogbo wá nígun mẹ́rin àgbáláyé ayé, ya kí wọ́n bẹ̀rẹ̀ sí rántí mi sílẹ̀ láti máa ṣàánú fún mi, láti máa ṣe mí lóore. Ìyẹn pé láti máa ràn mí lọ́wọ́ nínú ògo tó ga kí bẹ̀rẹ̀ sí ń fọ̀, gbígbòòrò kí n máa gbòòrò sí nínú ògo, gbogbo rere pátá gbogbo kó bẹ̀rẹ̀ sí dìrọ̀ láti máa ṣe. Àní ìròyìn ògo ìtójú rí títí ọ̀gbọ̀n rí, ya kó bẹ̀rẹ̀ sí mi àgbáyé lórí ọ̀rọ̀ ayé mi yẹn kí n dológo àgbáyé pátápátá tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, ire rẹ ni mo béèrè fún. Bàbá, súre sínú ayé mi. Ẹ̀mí àwọn wòlíì, Ọlọ́run ògo, wọ Ọlọ́run ìwọ tó ní gbogbo agbára àti ògo nípa, Bàbá, súre sínú ayé mi. Nítorí ògo àti ìlógo rẹ, Bàbá mi, bá súre sínú ayé mi. Mẹ́ta bá súre sínú ayé mi. Mímọ́ mọ́ jùlọ, àyè gbogbo tí ṣe ìrànlọ́wọ́ tí ayé mi nílò ni. Àyè láti mọ gbìnlẹ̀, láti mọ ta, láti mọ fọ ológo, yá kí bẹ̀rẹ̀ sí ní wọn báyìí. Gbogbo àwọn olùrànlọ́wọ́ tí ayé mi sẹ̀, èyí tí wọ́n ti ṣètò kalẹ̀, àyè láti mọ ìrànlọ́wọ́, àyè nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbẹ̀ láti fi yòókù òkun olè wá sẹ̀. Ọ̀yá, àyè kí wọ́n bẹ̀rẹ̀ sí rántí mi láti mọ sàlùfẹ́, láti mọ kàmí, láti mọ ṣe mí lóore. Nítorí ògo àti ìlógo rẹ, tẹ́bí wọ́n láti ṣètò wọn kalẹ̀ ni wọ́n wí fún mi. Bàbá, àyè oníwọ̀ wà pẹ̀lú ẹgẹ́ bí wọ́n ṣe wà pẹ̀lú mi lórí fún mi sẹ́. Ọ̀yá, àyè súre mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi. Àyè láti fi gbogbo pátápátá ibi tí wọ́n wà, bàbá àti mi, gbogbo àwọn olùrànlọ́wọ́ àti olóore tí wọ́n ṣe fún mi. Àyè kí wọ́n bẹ̀rẹ̀ sí rántí mi ṣe báyìí, àyè kí wọ́n bẹ̀rẹ̀ sí ṣẹ́, kí wọ́n bẹ̀rẹ̀ sí síwèé rántí kan báyìí, àyè kí wọ́n bẹ̀rẹ̀ sí ṣàánú fún mi, àyè kí wọ́n sì kàn mí láti mọ ṣe mi lóore, àyè láti gbogbo ayé mi ṣẹ́ mi lè mi fọ́ ní ògo tó ga jùlọ, àyè ní gbogbo ọ̀nà ayé mi ṣe ṣoṣo, àyè kó bẹ̀rẹ̀ sí fọ́ ní ògo, gbogbo ṣe mi àkó bẹ̀rẹ̀ sí fọ́ ní ògo, àyè kí mi sì bẹ̀rẹ̀ pọ̀ ní àní tó ẹ̀ṣọ́ kalẹ̀ kó òore pátá gbogbo, àyè láti mọ̀ ta tó ga tó láti mọ̀ ta lọ́pọ̀lọpọ̀, èyí tí ẹ pé ẹ̀rí àyè tó ga tó lògò jù, àyè tó bẹ̀ jẹ́ tèmi sẹ́, ìjẹ́ pé òkìkí ìròyìn àìròyìn tó àfojúbà, àyè kó bẹ̀rẹ̀ sí gbogbo àgbáyé pátá, àyè lórí ọ̀rọ̀ ayé mi pé àyè mo di ológo àgbáyé nípa agbára àtàṣe nípa ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ. Bàbá, kì í ṣe fún ẹ̀, kì í ṣe fún ẹ̀mí, kì í ṣe fún ògo àti ológo rẹ. Bàbá, àyè dúró kó súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi. Gbogbo àwọn olùrànlọ́wọ́ àti ayé mi, bàbá, tí lógo tó kó bẹ̀rẹ̀ sí ti láti mọ kàmí lára, àyè láti mọ sàfihàn, láti mọ ṣe mí lóore nínú ògo tó wà kí n bẹ̀rẹ̀ sí fọ́ kí fẹ́ gbẹ ògo kó sì mọ jẹ́ tìbá ó ṣe pátá rẹ̀ mọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, ní ìṣe àìlọ́kà àti Jésù àti Ẹ̀mí Mímọ́, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà. Gbogbo àwọn olùrànlọ́wọ́ èyí tí a ti gbé kalẹ̀ nítorí tèmi látọwọ́ Ọlọ́run àrà níbi gbogbo tí wọ́n wà ní igun mẹ́rin àgbáláyé ayé, iye wọn ṣí, ìdíwọ́ gbogbo ó gbiná dànù, àtakò gbogbo dànù, gbogbo tó wà ní àyè mi tí ó ń ṣe ìdíwọ́ ìjìnlẹ̀ pátá, àní ọba iná jáde ó sì gbiná dànù. Gbogbo tó wà lójú ayé tiwọn àbí nínú ojú ọ̀nà tiwọn náà, àní tó ń ṣe ìdíwọ́ gbogbo ó gbiná dànù pátápátá. Wọ́n bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ ṣàánú fún mi, láti mọ ṣe mí lóore. Nínú ògo tó ga, mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀. Nínú ògo tó ga, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò. Nínú ògo tó ga, mo bẹ̀rẹ̀ sí ní fọ̀n. Níbi gíga tó lógo jùlọ, àyè bẹ̀rẹ̀ sí ní gbà mí. Gbogbo rere ayọ̀, ó bẹ̀rẹ̀ sí, ó di ìrọ̀rùn fún láti mọ ṣe. Bẹ́ẹ̀ ni ìrẹ́ pátá gbogbo pẹ̀lú àyè tó ga jùlọ, àyè pẹ̀lú ògo tó dẹ̀ pé tó jùlọ, àní gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ ní gbogbo ọ̀nà. Èmi ò tún bá àwọn mòṣe àti àṣepọ̀njú kankan mọ́. Ògo, ìyìn, ó sì jẹ́ sọ́nà pátá ju ti àtẹ̀yìnwá lọ, ju ìwòye àti ìfojú àti ìrètí mi lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ọlọ́run ayérayé, ẹlẹ́dàá ohun gbogbo, àìní ìṣẹ́ ọlọ́kà àti Jésù àtẹ̀mí mímọ́, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ agbára sínú ayé mi, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ agbára sínú ayé mi pátápátá. Gbogbo ọ̀nà ayé mi gba ìyípadà rere pátápátá. Iṣẹ́ ilé ọ̀dọ̀ mi, iṣẹ́ ìṣẹ́ àní ó gba ìyípadà rere pátápátá gbogbo. Àìlé àtọ̀nà iṣẹ́ ìṣẹ́ ìṣẹ́ gbogbo tí ó gba ìyípadà rere pátápátá gbogbo pẹ̀lú agbára àti òkè àti ní orúkọ Jésù Kristi. Gbogbo ìrànlọ́wọ́ tí ayé mi nílò ni, àní gbogbo ìrànlọ́wọ́ tí ayé mi nílò, àní mo bẹ̀rẹ̀ sí ní wọn gbà. Gbogbo àwọn olùrànlọ́wọ́ tọ́nà ti gbé kalẹ̀ fún mi jẹ́ pé àní Ọlọ́run wà pẹ̀lú, ó sì wà pẹ̀lú mi, pẹ̀lú gẹ́gẹ́ bó ṣe wà pẹ̀lú mi ni pátápátá. Àní gbogbo àní wọ́n ṣì ìrántí kan mẹ́, iye wọn ṣí pátápátá. Àní gbogbo tó wà láyé mi tó wà ní ogun ṣe àní tó ń fà ìjọba ìjọba, àní iná sí wọ́n, iná sí wọ́n nílò, ó sì gbé wọn, ó sì pin wọn ní àpáta. Àní gbogbo tó wà lójú ọ̀nà tí wọ́n àbí lójú àdó nínú ayé tí wọ́n náà, èyí tó ń fa ìjọba ìjọba láti mọ̀ gbogbo iná sí wọn nílò, ó sì gbé wọn pátá. Àní gbogbo àní wọ́n rí gun mẹ́rin àgbàdá, àní wọ́n bẹ̀ sí rí náà rí mi, àní wọ́n bẹ̀ sí ìrántí kan mi, àní wọ́n bẹ̀ sí rántí mi ṣe, àní wọ́n bẹ̀ sí kàn mí lára láti mọ̀ sàn fún, láti mọ̀ ọ̀nà mi, láti mọ̀ ṣe rere inú ògo tó ká. Àní mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní tayọ, àní mo bẹ̀rẹ̀ sí ṣe rere, mo bẹ̀rẹ̀ sí gbó rere ṣe gbogbo rere pátá pẹ̀lú ògo tó ká tẹ́gbẹ́. Àní mo bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe àṣẹ tó ká tó lògòjọ, àní mo bẹ̀rẹ̀ sí ṣe ní gbogbo náà. Èmi ò tún gbẹ́dà mi kò àtúnṣe àṣẹ kankan mọ́ ní gbogbo náà. Àní mo jẹ́ ní títayọ ní gbogbo náà, mo jẹ́ ní lékè ní gbogbo náà, mo jẹ́ láṣìírí ayọ̀ ní gbogbo náà, mo jẹ́ ní ìbùkún fún àyílẹ̀kùn ògo lẹ̀kùn wá oṣù mọ́ pátá ní gbogbo náà ṣe. Àìní àìtó àìṣe kan kò ní àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ sínú orí nígbà gbogbo pátá. Àìní àìtó àìṣe kan kò ní àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní orí pátá gbogbo ọ̀nà gbogbo orí pátá bẹ̀rẹ̀ jẹ́ fún mi. Ayé mi gbogbo ẹ̀ ní ògo, ó ń fọ̀ ní ògo, ó ń ta ní ògo ní ọ̀tún lójú ní gbogbo. Bẹ́ẹ̀ ni ó sì rí, ó sì mọ nígbà gbogbo, ògo sì jẹ́ tó, yóò sì mọ jẹ́ tó ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin oníṣẹ́ ayọ̀ mi, ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi. Ìrìn àjò oṣù kẹjọ tún ni o. Ó yá, àní gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi. Gbogbo olùrànlọ́wọ́ àti olórí aláàánú mi ní gbogbo tí wọ́n yá, ẹ bẹ̀rẹ̀ sí darí wọn wá sọ́dọ̀ mi. Ẹ bẹ̀rẹ̀ sí mú ọmọ náà kàn mí lára láti mọ jíṣẹ́ mi fún mi, láti mọ ṣàánú fún mi, láti mọ ràn mí lọ́wọ́, láti mú kí gbogbo ohun tí ayé mi nílò, tí mo tọkàn mi gbogbo ẹ̀ fún mi, kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ nínú rọrùn láì múra kan ìtí gbogbo ògo sì máa jẹ́ tọ́lọ́run alààyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ọ̀yá, àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi ṣe. Àní ìrìn àjò oṣù kẹjọ náà tún ti kò mọ́ ìyó tá a tẹ̀síwájú nínú rẹ̀. Ọ̀yá, mo pàṣẹ ibẹ̀ dábàá ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ìtorí ògo àti lógo Ọlọ́run rẹ̀, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi sá pátápátá ní gbogbo ọ̀nà. Ọ̀yá, àní gbogbo bí tí àwọn olùrànlọ́wọ́, àwọn olórí aláàánú, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn wọ́n lára ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí darí wọn wá sọ́dọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí mú ọmọ láti mọ kàn mí lára, àní láti mọ ṣe mí lógo, láti mọ ràn mí lọ́wọ́. Ọ̀yá, òwúrọ̀ gbogbo tẹ̀mí akọ́bẹ̀ sí jásọ̀ láti mọ tẹ̀mí lọ́wọ́. Àní gbogbo tẹ̀mí akọ́bẹ̀ sí jásọ̀ láti mọ níṣẹ́, àní gbogbo ọ̀nà láì mú ní àkàrà àkìbẹ̀rẹ̀ sí ní pọ̀ lórí pátá gbogbo, àkìbẹ̀rẹ̀ sí àṣírí pátá gbogbo, ìgbẹ́ akọ́bẹ̀ jẹ́ tèmi. Olúwa ní orúkọ Jésù, ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ iṣẹ́ mi fún mi, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ múrò yà fún mi, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ iṣẹ́ mi fún mi. Àní ojúṣe yín ní orúkọ Jésù Kristi, ẹ gbá agbára ọ̀tún, ẹ gbá àbísí ọ̀tún láti wọ́n láti mọ ẹ̀yà láti mọ kàn mí, láti mọ iṣẹ́ mi fún mi, láti mọ múrò yà fún mi. Àní orí gbogbo táyì mi lọ́kọ̀ bẹ̀ tẹ̀mí lọ, gbogbo ibikíbi táwọn tó bẹ̀bẹ̀ sí làbẹ̀ká kẹsì mọ́ gbàǹjọ fún mi, kẹsì mọ́ kó lè mi ní orúkọ Jésù. Ògo yìí kó sì máa jẹ́ tọ́lọ́run alààyè. Olúwa, ó ṣe tó pé ti jẹ́ tirẹ̀, nítorí pé ògo ti jẹ́ tirẹ̀ pátápátá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹni tẹ́ ẹ jẹ́ kọ̀ọ̀kan mi, ibi tẹ́ ẹ wà kọ̀ọ̀kan mi, bó lẹ̀ ṣe sún abẹ́rẹ́ ṣe jẹ́ sí mi kọ̀ọ̀kan mi. Orúkọ yòówù kó wù kẹ́ mọ jẹ́ kọ̀ọ̀kan mi. Èèyàn níyìn ni, ẹranko ni ni, igi, ewé àti egbò níyìn ni o. Ẹ̀yin ni wàhálà àti ìsinmi eléyìí. Ègún, èpè, májẹ̀mú, òyin lẹ mọ̀, èmi ò kàn fẹ́ mọ̀. Ṣùgbọ́n ohun kan ṣoṣo ṣèmi tí èmi mọ̀ tó dá mi lójú ni wípé kíni, a ti kọ́ nípa tèmi wípé kíni, kẹ́nikẹ́ni má ṣe yọ mi lẹ́nu àbí dí mi lọ́wọ́ àbí dí mi lọ́wọ́ àbí takò mi láti mọ ṣe rere mọ́. Ọ̀yá, gbogbo ẹni tí ẹ bá sọ pé ẹ̀yin ò, ẹ̀yin kì í ṣe ìfẹ́ tinú, ìfẹ́ tiyín ni pé kébi kí n mọ rere tọ́ka sí láti mọ yọ lógo. Àní irọ́ ni pé èmi ò ní jèrè Ọlọ́run, nǹkan mọ́ ṣe lásán ni, ẹ gbé dànù tí gbogbo gbogbo. Ẹ̀yin tẹ́ ẹ dúró tẹ́ sọ pé láyé gbogbo ìrànlọ́wọ́ tó tọ́ sí mi, èmi ò ní rí gbà láti mọ gbìnlẹ̀, láti mọ ta, láti mọ ṣe rere, láti mọ lékèsà. Mi ò dábàá, mo pàláṣẹ ni, àti ẹ̀yin àti ilé àtọ́tí gbogbo agbára yín, ẹ gbé dànù. Ibi yòówù kó wù kẹ́ wà, ẹ jókòó pátá ní gbogbo ọ̀nà, ẹ dógbó bí ẹ̀wù kòkòrò ọjẹ́ irun. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, ẹni yòówù kó wù kẹ́ jẹ́, mi ò fẹ́ mọ̀. Ibi tẹ́ ti wá, èmi ò fẹ́ mọ̀. Bó lẹ̀ ṣe jẹ́, bó lẹ̀ ṣe orúkọ tẹ́ jẹ́, ewé egbò ni, èèyàn ní, ẹranko ni, èmi kò fẹ́ mọ̀. Ní orúkọ Jésù, iye ègún èpè àti májẹ̀mú gbogbo yòówù kó wù kẹ́ jẹ́, èmi ò fẹ́ mọ̀. Àní ẹ gbiná dànù, àní ẹ ṣègbè dànù. Nítorí pé kíni, àṣà ti kọ́ nípa tèmi pé ẹnikẹ́ni ò tún gbọdọ̀ yé mi, kò tún gbọdọ̀, kò tún gbọdọ̀ gbóhùn tèmi mọ́. Ìta wá ní ẹ̀yin tẹ́ ẹ sọ pé kíni, àní èmi ò ní róore tọ́ka sí láti mọ yóò lógo. Wípé àwọn ọ̀rọ̀ lọ́wọ́ tọ́ sí mi, mi kò lè rí wọn gbà ṣe. Àní èmi ọmọ rí ẹ̀rọ lọ́wọ́ rẹ̀, èmi ọmọ fagbára ṣe ni. Ẹ̀yin tẹ́ ẹ sọ pé ìdùnnú tí kí mo fagbára Ṣe àbí kí n mọ sọ́fà, kí n mọ rẹ̀, kí n mọ ní àpò nígbà gbogbo. Mo pàṣẹ mi dábàá ní gbogbo pátá ẹni ṣègbè dànù. Nítorí pé tí Ọlọ́run ògo tí Ọlọ́run ni Ọlọ́run ti ṣàṣepẹ̀ ní ayé mi, kò sí ìdúrà jẹ́ kan mọ́. Gbogbo yín pátápátá àìní yòówù kò wù kọ́ yẹn nínú jẹ́ ní tòsí ẹ̀bà ní ẹni gbé dànù, ẹkú dànù, ẹ̀dọ́ gbogbo ẹ̀wù, ẹ̀kòkòrò kọjá ẹ̀rù, àní ẹ̀bẹ̀ sí gbẹ̀jẹ̀ dààmú pátá dà kò síbi kan ní orúkọ Jésù Kristi. Àní ilẹ̀ àní ọgbẹ́ ẹ̀jẹ̀ yé mọ́sẹ̀, àní ẹ̀jẹ̀ ìjẹ́ fún ẹ̀jẹ̀ pátá ní orúkọ tí gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run láì àti láíláí. Bẹ́ẹ̀ ni ayé yín kò tó wúlò kankan, àní ẹ kò tó ní láì kankan láì, àní gbogbo tí wọ́n sọ ó ní sáyé ó pa yín sí ayé yín sùn fún pátá ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ ni ògo ti tọ́lọ́run láì àti láì ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, yá mọ́ gbogbo lọ. Mọ jẹ́rìí agbára rẹ lọ, mọ fi tóbi rẹ hàn ju bó ṣe fi hàn. Ìwọ lọba tó ń jẹ́rìí agbára láti ilẹ̀ wá tó sì gba gbogbo ìjọba rẹ, agbára rẹ, ìwà láti tóbi ọwọ́ ọ̀tún, á túnbọ̀ fi wọn fi hàn bó ṣe wá, á túnbọ̀ sọ̀rọ̀ bó ṣe, á túnbọ̀ gba ìjọba bó ṣe gbà, á túnbọ̀ gba gbogbo bó ṣe gba gbogbo ní ọ̀tún ní ọ̀tún ní rere ju àtẹ̀wá lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ìwọ Ọlọ́run ògo, ìwọ Ọlọ́run yìn, ìwọ tó ní gbogbo ògo, ọ̀yá mọ gbogbo lọ, mọ jẹ́rìí ara rẹ lọ, mọ fi tóbi rẹ hàn, mọ fi wà láì hàn ní ọ̀tún lójoojúmọ́. Àní ìwọ nìkan ṣoṣo ló tọ́ sí láti mọ gbogbo, láti mọ gba ìyẹn. Ògo kò tọ́ sẹ́nìkan, ìyìn kò tọ́ sẹ́nìkan. Ọwọ́ ọ̀tún agbára tó bọ̀ nínú jáde bó ṣe ní láti rọ nígbà gbogbo. Ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ ní wàá túbọ̀ sọ̀rọ̀ bó ṣe lọ, láti mọ darí, láti mọ kọ́, láti mọ tọ́, láti mọ darí, láti mọ ṣàkóso ayé kọ̀ọ̀kan wa, láti mọ mú kí ayé rẹ kọ̀ọ̀kan mọ fọ olúwo tẹ̀tọ̀, àní láti mọ súré sọ ẹ̀kọ́ bó ṣe súré lọ. Olúwa, àní ju táwọn oṣù tó ti kọjá lọ, ọ̀yá túbọ̀ sọ agbára àtàṣẹ, àtúbọ̀ sọ lẹ́mẹ̀ká, àtúbọ̀ fọ láì bó ṣe fọ ní ọ̀tún ní ọ̀tún nínú ojoojúmọ́, àtúbọ̀ rìn láì ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, àtúbọ̀ mú kí ògo ìkó tó mọ̀ jẹ́ tiẹ̀ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ nínú ayé ẹnì kọ̀ọ̀kan yẹn àtàwọn àtàwọn àbí àti gbogbo àti gbogbo àti wọn wà ní orúkọ Jésù, kó ògo yóò sì mọ̀ jẹ́ tirẹ̀. Bàbá, sọ agbára kalẹ̀, sọ àṣẹ kalẹ̀, sọ lẹ́mẹ̀ká kalẹ̀, àmọ́ ìpẹ̀lẹ́ kọ́ agbára láàrin wa. Ògo ní forúkọ yìí pé ti ṣe yìí, yìí ní forúkọ mẹ́ta kan gbọ́ pé àti yìí. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, ayérayé, gba ọpẹ́ àti ìyìn fún gbogbo àṣepẹ́ tí wọ́n tún ti ṣe ní ayé mi. Èyí tó jẹ́ pé kí ni ìwọ wà pẹ̀lú mi láti mọ ràn mí lọ́wọ́, ó sì ràn mí sì ti mọ ràn mí lọ́wọ́. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn olùrànlọ́wọ́ pátá ni ìwọ wà pẹ̀lú wọn, ó sì ti fọwọ́ tọ́ wọn lọ́kàn, wọ́n sì bẹ̀rẹ̀ sí gbéra láti mọ kàn mí, láti mọ ṣe mí lóore, láti mọ ṣàánú fún mi, láti mọ báyìí mi gbòòrò nínú ògo. Èmi ò tún bá wọn mọ dààmú àti kòrán. Gbogbo tó lè máa jẹ́ àtakò àti pátá ni ìwọ ti fà tuntun gbogbo gbogbo. Ó ṣe, gba ọpẹ́ àti àdúrà pọ̀ dáadáa ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo yìn Ọlọ́run ayérayé, mo yìn Ọlọ́run ògo, mo já gbogbo padà sóde, gba ọpẹ́, gba ìyìn mi fún àṣepọ̀ tí wọ́n tún ti ṣe ní ayé mi ní ọjọ́ tuntun ní nípa agbára àti oore ọ̀fẹ́ àtàánú rẹ̀, gba ọpẹ́ àti ìyìn mi fún iṣẹ́ ìgbàlà tí wọ́n tún ṣe ní ayé mi ní ọjọ́ nípa agbára àti bàbá, gba ọpẹ́ àti ìyìn mi fún gbogbo àwọn olùrànlọ́wọ́ tí wọ́n ti gbé kalẹ̀ nítorí tèmi ni, èyí tí wọ́n wà pẹ̀lú gẹ́gẹ́ bó ṣe wà pẹ̀lú mi ni, èyí tí wọ́n Ọlọ́run ti súre fún tó ti sí ní àyè tó ti gbé dìde àyè láti mọ kàmílà, láti mọ sàfẹ́, láti mọ ṣe mi lóore, láti mọ mú ayé mi gbòòrò gbilẹ̀ táyọ̀ ní ògo ìjọba òwa. Ògo ní forúkọ rẹ àti èmi àṣẹ ìṣàṣẹ àti ìdílé màtí gbogbo wa àbẹ̀sí pọ̀ ní oríire, àbẹ̀sí ṣeré, àbẹ̀tà ní ògo nípa àánú àtàgbà àti ọ̀rẹ́fẹ́ rẹ pẹ̀lú àrọ̀wọ́ tí wọ́n ti gbé dìde fún Olúwa ọmọ ṣe gba ọpẹ́ àti ẹ̀mí ètò pé ìrànlọ́wọ́ àti kàtí àní lèmi bẹ́ẹ̀ ṣeré gba ayé mi kò tó mọ̀ dààmú tó pé ìwọ ti fi jẹ́ pé ìwọ wà pẹ̀lú tí wà pẹ̀lú nígbà gbogbo, àríwó ní ìrànlọ́wọ́ ìwọ sì mọ̀ nígbà gbogbo, ìdádúró tó kò sọ ọmọ ṣe gba ọpẹ́ àti ẹ̀mí ètò pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní òrè dóre ìgbẹ́ mọ̀ pọ̀ sínú ògo ni, bẹ́ẹ̀ ni mọ̀ ṣe rere, èmi ó sì mọ̀ tayọ ayé mi kò mọ ìjákulẹ̀ àti ẹ̀gá tó ṣe jù mọ́. Olúwa òṣìṣẹ́ bàbá mi mímọ́, ìgbà tó dé bá ayé mi, ìtẹ̀síwájú ló dé bá ayé mi, ògo sì jẹ́ tirẹ̀, ẹ̀rí àtọ́ga tó lógo jọ ẹ̀ní yóò sì mọ̀ jẹ́sẹ̀ nígbà gbogbo níwájú rẹ̀. Òṣìṣẹ́ owó mọ̀yẹ̀mú ń takàn gba ọpẹ́ lágbà yìí mi. Olúwa gba ọpẹ́, Olúwa títí ní mẹ́mọ̀ tí mo gbórúkọ ga. Ògo, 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 ìyẹn àtúpẹ́ ní forúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ó ṣeun tó gbà mí là, ó ṣeun o. Ó ṣe tó gbà mí là, ó ṣeun o. Ọba ayérayé. Ó ṣeun tó dá mi láre, ó ṣeun o. Ó ṣe fún àṣepé ìgbàlà rẹ láyé mi, ó ṣeun o. Ògo ìyìn ọlá mímọ́ rẹ níwájú rẹ o. Ó ṣe tó gbà mí là, ó ṣeun o. Gbogbo ògo àti ìyìn mo dá padà sọ́dọ̀ bàbá yẹn, ẹni tó gba ayé rẹ̀, àtọ́ gba ayé mi, àtọ́ gba ẹnì kọ̀ọ̀kan wa là. Èyí tí ó mú kí ẹnì kọ̀ọ̀kan wa kó bọ́ lọ gbogbo tí ń ṣe ìdíwọ́, ìdènà, àtakò àti yọ lẹ́nu. Èyí tí ó jẹ́ kí àwọn olùrànlọ́wọ́ tó ti gbé kalẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa kó rìnà rí wa láti ṣàánú fún wa, láti ṣe wá lóore. Èyí jẹ́ pé kí ni ó ti ṣàtúnṣe àárín yẹn, ó ti fọ ẹnì kọ̀ọ̀kan wa mọ́, ó sì ti mú gbogbo ìdíwọ́ ìdènà kúrò pátá. Èyí jẹ́ pé látàkókò yìí, àwọn olóore, àwọn olùrànlọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa, wọ́n bẹ̀rẹ̀ sí ṣí ìwé ìrántí ẹnì kọ̀ọ̀kan wa, wọ́n bẹ̀rẹ̀ sí ẹnì kọ̀ọ̀kan wa sí rere, bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa, ayé ẹnì kọ̀ọ̀kan wa bẹ̀rẹ̀ sí ní gbòòrò Nínú ògo, a sì bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní rere. Ògo ìyìn ńlá ni fún orúkọ bàbá yẹn. Mo kí bàbá yẹn, mo sọ wípé ó ṣe, nítorí pé èrè ló kù èmi àti ẹkùn táwọn ọmọ jẹ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo ń gbàgbé ìjọba ọ̀run, ó ti dé tán. Ìpadàbọ̀ Jésù Kristi ó ṣe kí ni o, ó ti dé tán. So ní gbogbo ìgbà, mo kíyèsí ara, mo ṣọ́ra, mo wò ó ohun gbogbo tó ń bá ṣe dáradára. Ṣé ìfẹ́ Ọlọ́run ni àbí ìfẹ́ ti ènìyàn? Ṣé ìṣe pé Sátánì ó ti rápálá wọlé? So mo kíyèsí kó lè bá tètè mọ ìgbésẹ̀ tó kàn láti gbé, láti lè wá kùmọ̀ tó dáa, láti fi lé Sátánì jìnnà, bẹ́ẹ̀ ni kíni, bẹ́ẹ̀ ni tó lé bọ́ọ̀lù jìnnà wá. So fún ìdí èyí, Ọlọ́run pè mí àti ẹ ṣàkíyèsí, jẹ́ kí ìjọba ọ̀run kó ṣe kókó, kó ṣe pàtàkì fún ọ nínú gbogbo. Ló jẹ́ kó sọ wípé kíni, kí ọkàn yín kí ó má ṣe fà sí ìfẹ́ owó. So bí Ọlọ́run ṣe ń ṣe ọ́ lógo, tí ń ṣe mí lógo, tí ń ṣe ẹnì kọ̀ọ̀kan wa lógo, má jẹ́ kí ohunkóhun kan nínú àwọn ògo tọ́lọ́run ṣe ọ́ ní kó jẹ́ ohun tí ó ṣe kíni, tí ó mú láyà rẹ ju ìjọba Ọlọ́run lọ. Nítorí pé nípasẹ̀ eléyìí, Sátánì lè ṣe kíni, ó lè ráyè wọlé sọ lára láti mú okun náà. Ohun kan tọ́lọ́run fẹ́ kí èmi àti ẹ ká mọ̀ rántí nígbà gbogbo ni pé Sátánì ti wéèsì, ó ti sọ ìjọba ọ̀run nù, kò sí bó ti fẹ́ ṣe, oore ọ̀fẹ́ àtàánú ò sì fún mọ́. So tó náà sì dúró lórí pé sọ kí gbogbo èèyàn kí wọ́n dàbí rẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ bí ọ̀rọ̀ Yorùbá ni tó sọ pé kíni, ẹni tí tiẹ̀ ti bàjẹ́, ìmọ̀ wáyàn kúnra ni, ìwọ ló ní gbà. Àgbàrá ò sọ pé òun ò ní lé wó, onílé ni ò ní ṣe kíni o, ló ní gbà fún lọ́rọ̀ Sátánì. Ẹni ẹ̀kọ́ ni ẹgbẹ́ olórí burúkú ni. So mọ̀ kíyèsára, mọ̀ yọ̀ níwọ̀nba bí Ọlọ́run ṣe ń ṣe ọ́ lógo. Yẹra fún gbogbo nǹkan tó lè mú kí Sátánì kó ráyè wọlé sọ lára. Mọ̀ sì mọ̀ kíyèsí ohun gbogbo tó ń bá ṣe dáradára. Ètò tó wá dàbí rẹ̀ gẹ́gẹ́ bí tí mo máa sọ lójoojúmọ́. Mọ̀ béèrè fún ọ̀tun agbára àti ní ẹ̀mí mímọ́. Mọ̀ béèrè fún ọ̀tun ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun lójoojúmọ́. Nítorí pé kíni, ẹni rere kan kò sí o. Ìdí tí ó fi jẹ́ pé ẹni rere kan kò sí ni wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà tí ènìyàn máa ń ṣe, tí èèyàn mọ̀ rí pé ó dáa tó jẹ́ pé Ọlọ́run ò ṣe kíni o, Ọlọ́run ò fọwọ́ sí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan lèèyàn máa yàgò fún pé kíní yìí ò kọ́ da, jẹ́ kí n yàgò fún, tó jẹ́ pé kíni bí èèyàn ṣe yàgò fún un lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀ṣẹ̀ ni. So ìlọ́fà tó fi jẹ́ pé kíni ojoojúmọ́ ó ṣe pàtàkì láti máa béèrè fún ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun lóòrèkóòrè. Ló jẹ́ kí Jésù sọ pé sọ ẹni rere kan kò ṣe kíni o, kò sí lẹ́yìn Ọlọ́run nìkan. So àwọn nǹkan tí èèyàn ò lè fọkàn sí ni Sátánì lè lò láti fi ṣe kíni, láti fi jáyàn bọ̀. Ló fi ṣe pàtàkì láti máa kíyèsára, láti máa béèrè fún ọ̀tun agbára àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àti ẹ̀yin àti èmi, ẹnì kọ̀ọ̀kan wa ní gbogbo ọjọ́ ayé wa, àánú tó ga jùlọ, ìfẹ́ àti ọ̀run tó ga jùlọ tí ń ṣe tọlọ́run alààyè àti ti Jésù Kristi àti ẹ̀mí mímọ́ ni láti má lè ṣèjọba ọ̀run náà. Wọ́n yọ̀ǹda fún apá bàtà nígbà gbogbo la ó sì máa rí gbà. Gbogbo ọ̀nà èyí tí Sátánì àjọba kan wá sọ pé àwọn fẹ́ gbà láti fi mú ẹnì kọ̀ọ̀kan wa kúrò nínú ìfẹ́ àbí lójú ọ̀nà tọlọ́run, iná tó dàpọ̀ mára Ọlọ́run fi di gbogbo àwọn ọ̀nà pátápátá. Ògo yìí ó sì máa jẹ́ tọlọ́run láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo. Ọ̀tun agbára àti ẹ̀mí mímọ́ láti má lè jẹ́ni tí ó fà, tí ọkàn rẹ̀ fà sí ohun tí ṣe tayé bí kò sí pé ti Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run ọ̀run ó yọ̀ǹda fẹ́ni kọ̀ọ̀kan pátápátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ ní gbogbo rẹ̀ nígbà gbogbo, Ọlọ́run wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa láyé, kì yóò pa ẹnì kọ̀ọ̀kan wa sí, bẹ́ẹ̀ ni kì yóò kọ ẹnì kọ̀ọ̀kan wa sílẹ̀ ní gbogbo ọ̀nà. A sì mọ ìrànlọ́wọ́ àtàánú rẹ̀ gbà lójoojúmọ́ ní ọ̀tún ní ọ̀tún ní rẹ̀ láti mọ̀ ta láti mọ̀ lékìsà nínú ògo tó ga jùlọ. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́.
Ayé mi fọhùn nínú ògo títí láéláé. Nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọ̀nà, láti fi gbogbo wa pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run alààyè. Ìrànlọ́wọ́ tó ga tóbi jọ tó lè gbé tán, ẹnì kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí rí tiẹ̀ gbà lọ́dọ̀ gbogbo olùrànlọ́wọ́ tọ́lọ́run ti gbé kalẹ̀ fẹ́nì kọ̀ọ̀kan wọn, láti mọ ṣàánú fẹ́nì kọ̀ọ̀kan, láti mọ rẹ nìkọ̀ọ̀kan wa lọ́wọ́. Nítorí pé kí ni àṣẹ àtàgbọ́n Ọlọ́run gbogbo tó wà lè mọ jẹ́ ìdíwọ́ ìdènà àtakò gbogbo pátá, ilẹ̀ lànà ó gbogbo wọn, gbogbo wọn gbẹ̀dà tó pátá, kò tún sídìí ìdènà kan fún olórí olùrànlọ́wọ́ àti aláàánú ẹnì kọ̀ọ̀kan wa láti mọ kàn wọ́n, láti mọ ṣe, láti mọ ràn wá lọ́wọ́. Àánú àti bẹ̀rẹ̀ sí nípasẹ̀ pọ̀ ní ògo, nípasẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ìrànlọ́wọ́ táwọn náà rí gba, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n sì dẹni ìgbàlà, ògo sì jẹ́ tọlọ́run láì àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run ìyìn, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, gba ọpẹ́ àti ìyìn wa. Ìyẹn àwa táwa níbí àti gbogbo àti wọn gbọ́ àti wọn wà, a mọ rírì rẹ̀ nínú ayé wa fún ìrànlọ́wọ́ tí wọ́n gbé dìde fún wa, fún gbogbo àwọn olùrànlọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ìjẹ́ pé ìwọ Ọlọ́run wà pẹ̀lú gẹ́gẹ́ bó ṣe wà pẹ̀lú wa. Àní orúkọ Jésù, a sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn wa. Ètò pé ìdíwọ́ ìdènà gbogbo pátá ìwọ ti mú kúrò láàrin àwa àti àwọn olùrànlọ́wọ́ tí wọ́n gbé kalẹ̀ fún wa. Bàbá ọmọ ṣe, gba ọpẹ́ àti ìyìn wa. Ògo ni fún orúkọ rẹ̀ títí láàmú yàwọn gbórúkọ rẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fẹ́ni kọ̀ọ̀kan wa, ó bùkún ẹnì kọ̀ọ̀kan wa, ó gbé ẹnì kọ̀ọ̀kan wa ró, ó ṣàṣepé tó ga tó lògo jùlọ ayé kọ̀ọ̀kan wa. Ayé ẹnì kọ̀ọ̀kan tó mọ ìdààmú ìkorò àtúnṣe àtiṣẹ́ kankan mọ́. Ní gbogbo ọ̀nà ilẹ̀kùn oore gbogbo ó ṣí fún ayé kọ̀ọ̀kan wa. Ní gbogbo ọ̀nà ìdàgbàsókè rẹ̀ ó bẹ̀ sí dá ibà ayé kọ̀ọ̀kan wa. Ní gbogbo ọ̀nà ayé kọ̀ọ̀kan ó bẹ̀ sí tinú ògo bọ́nú ògo, inú ìgbà bọ́nú ìgbà, inú ìbùkún bọ́nú ìbùkún. Nígbà gbogbo ní ọjọ́ gbogbo ẹnì kọ̀ọ̀kan wa á mọ̀ ga, á mọ̀ tayọ, á sì mọ̀ lékè sá. Ògo ìyìn yóò sì mọ̀ jẹ́ tọlọ́run alààyè. Ilẹ̀kùn oore gbogbo ó ṣí fẹ́ni kọ̀ọ̀kan, yóò sì mọ̀ ṣí ní ọ̀tún nígbà gbogbo. Ẹnikẹ́ni ò ní wà ní mọ̀ dààmú, kò ní mọ̀ kò ní mọ̀ṣì, kò ní mọ̀ṣẹ̀ mọ́. Nígbà tí ògo ìyìn jẹ́ tọlọ́run alààyè. Àánú, oore ọ̀fẹ́, ìrànlọ́wọ́ àti ìpínlẹ̀ tèmi mọ́ wa, èyí tí ṣe tọlọ́run àti ti Jésù Kristi ní ẹnì kọ̀ọ̀kan wa rí gbà láti mọ́ lè sọ ìjọba ọ̀run nù, láti mọ́ lè yàsọ́tọ̀ yàsọ́tọ̀ kúrò lójú àti ìfẹ́ tọlọ́run alààyè, láti lè gbọ́ káàbọ̀ ọmọdọ̀ rere, láti lè mú kí ìpadàbọ̀ Jésù Kristi láàyè kó lè bẹ́ẹ̀ nì kọ̀ọ̀kan wa nínú ayọ̀ tó ga, nínú ògo jọ, nínú ìmúrasílẹ̀ pípé. Ìjẹ́ pé ayọ̀ rẹ yóò jẹ́ Jésù Kristi láti rí pé òun tó bá gbàgbọ́ láàyè, ògo yóò sì mọ jẹ́ tọlọ́run nígbà gbogbo lọ́jọ́ gbogbo láì tí láláì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún àlókè ọ̀run.